أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين، عونك يا معين، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين. اللهم صل وسلم وبارك على سيدنا وحبيبنا ومولانا محمد
صلى الله عليه وسلم.
وعلى آله وأصحابه ومن ساروا على سنته إلى يوم اللقاء. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Atọrọ àlékún ìkẹ́ Ọlọ́run àti àlékún ìgẹ́ Ọlọ́run kó bá aláyé la ọ̀run Ànábì Muhammad Ládàá sàlátù mú bá wọn sọ̀hábà nábì, àwọn khulafa ar-rashidun, àwọn attabi'un, atba'u tabi'in, gbogbo wọn bẹ́ẹ̀, Ọlọ́run bá wa mú ládàá sàlátù bá wọn.
صلى الله عليه وسلم. آمين. آمين يا الله.
Látẹ̀rí àfàgbà Sheikh Alimi, Ọlọ́run bá wa yọ́nú sí wọn.
آمين.
Bàbá wa gbà Alamatul Ilori, Ọlọ́run bá wa ṣàlékún àforíjì fún wọn.
آمين.
Bàbá wa gbà ní Mọ̀sìngbà, Ọlọ́run bá wa kẹ́ wọn sí.
آمين.
Bàbá wa gbà ní Àgbàjì, Ọlọ́run bá wa ṣàlékún yọ́nú ẹ̀ sí fún wọn.
آمين.
Bàbá wa gbà ní Òkè Agori, Sheikh Yahya Murtado, Ọlọ́run bá wa ṣàlékún àforíjì fún wọn.
آمين.
Bàbá wa àgbà Agbárígidómọ̀ oníwàásí àgbáyé àtàwọn tàná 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 tá àjà àlùbáríkà ogun wọn bẹ́ẹ̀, Ọlọ́run bá wa múládá sàlátù bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wọn. Láti rí àwọn tí wọ́n ti lọ, gbogbo àwọn tí wọ́n ṣẹ́kù ní ààyè kọ̀ọ̀kan bẹ́ẹ̀ lénìí, Ọlọ́run bá wa dúró tì wọ́n, mọ́ báyìí náà jẹ́ mọ́sàbá wa mú wọn lọ́wọ́. Bàbá wa àgbà lónìí, àfa gbogbo àwọn àfa, ọ̀gá gbogbo àwọn ọ̀gá, aṣáájú gbogbo àwọn aṣáájú lójú ọ̀nà mímọ́ tọ́lọ́hun tànábì, Maulana Fadilatu Sheikh Muhammad Habibullah Adam Abdullah Al-Ilori, Mudirul Markaz, Ọlọ́run bá wa ṣàlékún àlàáfíà fún bàbá.
أدام الله آمين.
Bá wa ṣàlékún ẹ̀mí gígùn fún wọn sí.
آمين.
Bá wa ṣàlékún ìjẹ́rí ọ̀tá fún wọn sí.
آمين.
Ọba títí ń fún bàbá ní àwọn oríṣiríṣiríṣiríṣiríṣi àṣeyọrí ṣe, Ọlọ́run dákun bá wa ṣàlékún ẹ̀ sí fún bàbá.
آمين.
Bá a ti máa ń ṣe inú ọgbà tiwa ní àyín ni pé bàbá Lágége, àtọ̀tá nú ilé àti ọ̀tá òde, àtọ̀tá tó súnmọ́, àtọ̀tá tó jìnnà, gbogbo wọn mọ́ ti léwu kí wọ́n gbé nílé ayé yìí tó Ọlọ́run, ayé yìí ni kí wọ́n fi bàbá Lágége lẹ̀ sí lọ.
آمين.
Ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Wala la hawla wala quwwata.
إلا بالله العلي العظيم.
Ní ìsọ̀kalẹ̀ Jímọ̀ tó ní ìrọ̀lẹ́ yìí láti palace tí olùdarí àti olùmójútó ń jẹ́ Maulana Fadilatu Sheikh Alhaji Abdulwasa Salman Waliyullah Atayese Jackman Asadul Waizin, ọmọ Babalágége, Aláàfin Jackman nílé àti lóko, olùtukọ̀ àti olùdarí àti olùdásílẹ̀ Jam'iyatu Kullu Malillahi Ya'lu wa Rafa'nahu Makana Aliyya.
أدام الله
Gẹ́gẹ́ bí iṣẹ́ àti àṣà wa lérí ètò wa ní àyín, bàbá ti fẹ́ wọnú ètò báyìí, ń máa ń tẹ́ wa lọ́rùn, ó dẹ̀ máa ń dùn mọ́ wa, ń máa ń jẹ́ ara wa àti inú wa ó tún yá sí i láti jẹ́ àmọ̀ pé a tún ti wọnú kíláàsì àti jókòólẹ̀ mímọ̀ àti jókòólẹ̀ àti kẹ́kọ̀ọ́. Kí nìkan náà? Òun ni gbígbọ́ òun sálámà bàbá wa àgbà àtàyèsè. Ìtútù ojú àti ìbàlẹ̀ ọkàn ní máa ń jẹ́ fún gbogbo àwa tá à ń jẹ́ ọmọ kí ó ta wà ń kalẹ̀ àti gbogbo àwọn olólùfẹ́ tí wọ́n wò wá jákèjádò gbogbo àgbáńlá ayé. Gẹ́gẹ́ bí ìṣe wa, hayakumullah, gbogbo àwọn jàmáà fẹ́ gbọ́hùn sálámà yín sà.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaikumus salam wa rahmatullah.
وبركاته.
Hayakumullah. Ní ọjọ́ Tuesday tí a máa ń ṣe halkọ wa, ní tìtorí torí Ọlọ́run ò ní ó lè wáyé ńjọ́ náà. Program àti topic mọ̀ọ́dúnwù tí a mú wá síwájú bàbá ńjọ́ náà, wọn la mú wá lónìí. Kí ni mọ̀ọ́dúnwù náà? Òun lérí al-qadaya al-mu'asira, ń tí ń lọ láyé táwọn èèyàn wá ń bi wá, táwọn èèyàn sì fẹ́ ní wọ́n ń fẹ́ enlightenment lórí ẹ̀. Òun ni lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n ń pera wọn ní rọ̀hániyù, àwọn ìjọ ẹ̀mí mímọ́. Àkàràmọ̀kún lọ́sà, àwọn ìjọ yìí ní ọjọ́ Tuesday tẹ́ ń ṣe wá sí lọ ní ìkómọ, bí wọ́n ti jẹ́ àti bí wọ́n ti rí àbọ̀n wọn. Àmọ́gbà tẹ́ ń ṣe wá sí lọ, ẹ mẹ́nu bà ọ̀rọ̀ wọn lérí wípé àwọn ìjọ tí wọ́n ń pera wọn ní ìjọ ẹ̀mí mímọ́ rọ̀hánì yúnà yìí, Wọ́n ń tira wọn mọ́nú súfì, àmọ́ wọn kì í ṣe súfì bẹ́ẹ̀ ti sọ fún wa ní ibi wá síjọ náà nìyẹn. Akramakumullah, àtàsọ́wùfù gan báwo ló ti dá dúró, báwo láti wá dá tí ń jẹ́ tàsọ́wùfù mọ̀ lọ́tọ̀ yàtọ̀ sí ń táwọn tí wọ́n ń pera wọn ní rọ̀hánì yúnà ìgbé wa. Àkọ́kọ́ nìyẹn. Maulana Mudiru Markaz, ní gbogbo àfáà tí ń bẹ ní West nílẹ̀ Yorùbá pátápátá, Babalágége nìkan làáfà tí wọ́n bọ́ta jáde sọ̀rọ̀ lérí àwọn tí wọ́n ń pera wọn ní rọ̀hánì yúnà yìí. Akramakumullah, gẹ́gẹ́ bí ọ́fíìsì yín àtàyè tẹ́ wà sí Babalágége, gẹ́gẹ́ bí ọmọ Babalágége, kí ni ìdí àbí kí ni tó fà tó já sí pé àfáà pọ̀ nílẹ̀ Yorùbá, àfáà pọ̀ nù Islam, àfáà pọ̀ lágbàáyé, àfáà pọ̀ nù ìjọ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, kí ló dé tó já sí pé àwọn nìkan la dárí, Babalágége nìkan la dárí tí wọ́n ń ṣàlàyé báwọn ìjọ yìí ti jẹ́ fún wa? Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì nìyẹn sà. Akramakumullah, ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta tí a mú wá sí wájú yín nírọ̀lẹ́ yìí ni pé bó láti dá àmọ̀ síra wọn yàtọ̀ tá a fi mọ tọlọ́hun rèé ká tẹ̀lé, tànábì rèé ká tẹ̀lé, tí ṣe ìtánì rèé ká jìnnà sí, àtàwọn ìjọ yìí gan bó wọ́n ti jẹ́, bó wọ́n ti rí, kí ni rìsálà wọn gan, kí ni aims àti objective wọn gan. Hayakumullahu ta'ala wa adamallahu dawlatakum.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
صلى الله عليه وسلم
Akí gbogbo àwọn ya wa, kí Ọlọ́run má sábà wa san yín lẹ́san rẹ̀.
Àmín.
Ulama'an wa muta'alliman.
Àfa àtọmọ kí wọnú wa àtàkẹ́kọ̀ọ́ nu wa.
Ọlọ́run má sábà wa san yín lẹ́san olóore.
Àmín.
Wasaili ahlil ilmi.
Gbogbo àwọn tí wọ́n ń béèrè béèrè lọ́dọ̀ àwọn àfa.
Ọlọ́run má sábà wa san yín ní ẹ̀san olóore.
Àmín.
Ọlá Muhammadu Rasulullah ọlá sallallahu alayhi wa sallam.
Allahu alayhi wa sallam. Allahu alayhi wa sallam.
Wa ala alladhina ma'ana qadiyan qazin wadaniyin.
Ẹ̀yin tí ẹ ń wò wá tẹ̀ ń bẹ pẹ̀lú wa, ẹ súnmọ́ nítòsí ni àbí látọ̀nà jìnnà.
Ọlọ́run ó san yín lẹ́san olóore.
Allahumma àmín.
Ọlá Muhammadu Rasulullah. Baba Mudirul Markaz, Ọlọ́run mọ́sàbá wa dáàbò rẹ̀ bò wọn, kó fi sọ̀rọ̀ sọ wọn.
Adamallahu hayatakum.
Àmín.
Ọlá àwọn ènìyàn Ọlọ́run kó jẹ́ àrí wọn pẹ́.
Àmín.
Gbogbo àwọn àlùfáà wa tá ń jẹ́ àlùbáríkà wọn lókè yẹpẹ̀, Ọlọ́run mọ́sà jẹ́ àrí wọn pẹ́.
Àmín.
Ọlá Muhammadu Rasulullah.
Allahu
Àkí gbogbo àwa tí a ń bẹ ń jòkó náà.
Hayakumullah.
Ọlọ́run ó san yín lẹ́san olóore.
Àmín.
Àkí àwọn tí ń wò wá jákèjádò gbogbo ayé. Asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu.
Wa alaykum salam wa rahmatullahi ta'ala wa barakatuhu.
Atasawuf níbi tí a ti gbé nu ni.
Akramakumullah.
Ká tó bọ́ síbi nafsul mawdu' wa nafsul amal, ojú sẹ́gan.
Hayakumullah.
Kam kọ́ ma tàrífù tasawuf. Mo sọ ní kírun, mo ní àwọn ruhaniyun yìí wọ́n tàdákàlà sínú pẹ̀ka pé wọ́n tàdákàlà sínú tasawuf.
Hayakumullah. Wọ́n sá wọnú.
Ó ti Wọ́n sá wọnú tasawuf torí pé bá ti wà yìí, gbogbo kó wa náà gbà wípé onísúfì ni wọ́n.
Hayakumullah.
Kó wa gbà bẹ́ẹ̀ pé onísúfì ni wọ́n. Mo ti bá wọn.
Akramakumullah.
Ẹ̀hẹ́n, wàlẹ́yìísú sòfìyìn.
Wọn kì í sọ
Ọgbọ́ wọn kì í so ní súfì. Masahabu tiwọn, masahabu yẹn dá dúró lọ́tọ̀. Ó ti yé.
Akramakumullah.
Àmọ́ ń bẹ nínú wọn gbogbo àwọn tọ́ìfà yìí, fẹ́rkọ̀ yìí, wọn ẹnì kọ̀ọ̀kan wọn tá a bá wò kó wá ní òní ojú ọ̀nà tó wà lọ́ndà tasawuf.
Hayakumullah. Bẹ́ẹ̀ ni bàbá.
Ó ti bá wọn.
Akramakumullah.
Ẹ̀hẹ́n, kọ̀ọ̀dìríyàn wa tìjàníyàn wa ikhlasiyan.
Hayakumullah.
Ó ti yé.
Akramakumullah.
Bẹ́ẹ̀.
Masha Allah.
Kọ̀ọ̀dìríyà wọn bẹ nínú wọn, tìjàníyà wọn bẹ nínú wọn, ikhlasiya wọn bẹ nínú wọn.
Hayakumullah. Masha Allah.
Markasiya ọbẹ̀ nínú wọn lójú ọ̀nà tààlim. O ti yé báwọn àtàwọn ilé kéwù míì.
Masha Allah.
Yẹn dákọ̀ èyí tó jẹ́ tiwa, wọ́n bá dákọ̀ míì wèrè lẹ́lòmíì ó lè jáde kó ní òsín lé kéwù àwọn ọ̀kọ̀sọ́ ọmọ kéwù àwọn bẹ́ẹ̀ ẹ̀sìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọ̀gbọ́n báwọn.
Àgbọ́yé.
Ló jẹ́ ń fi ti ọ̀dọ́ wa sí example àtàwọn ilé kéwù míì.
Hayakumullah, ẹ̀kú àgbọ́yé sá. Akramakumullah.
So wọ́n bẹ nínú ìjọ yìí.
Masha Allah.
Náà láàfin máa wí pé tọ́ ìfà yẹn, ó ti yé báwọn, tọ́ ìfà tó munfarida.
Wọ́n dá dúró ni.
Ẹ̀hẹ́n, wọ́n dá dúró ni. But inú àwọn nǹkan wọn bí àwọn okọ̀ àwọn àlìjànú tí wọ́n ń lò, tí wọ́n sì ń pè, àwọn èèyàn ó ṣe nẹ́sìbà àwọn sí ọ̀dọ̀ àwọn tasọ́wùf.
Hayakumullah.
But àtasọ́wùfù la hakiki, ó ti yé báwọn.
Naam.
Yọ wà yọ bọ́ra, ó ti yé báwọn.
Hayakumullah.
Àtasọ́wùfù la hakiki.
Pure Sufi.
Pure sufi, ó ti yé báwọn, yọ tànà zaha.
Naam.
Yọ da yọ.
Yọ bọ́ra.
Yọ bọ́ra, ó ti yé báwọn, kúò nínú ojú ọ̀nà tí wọ́n wà yìí.
Hayakumullah.
Ní tasọ́wùfù gidi. Náà torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan sáwọ́ tasọ́wùfù, wọ́n jáde pé òun ni àwọn tí wọ́n jẹ́ oní mazhabi sálàfí gẹ́gẹ́ mo sọ́njò ní. Àwọn nǹkan tó sáwọ́ ọ̀dọ̀ àwọn tasọ́wùfù yìí tó débẹ̀ lónìí táwọn èèyàn gbé wá, tí wọ́n lè bọ́rù rẹ̀ wá, àwọn kọ́ọ̀sì míì àtàwọn nǹkan míì tí wọ́n lọ bọ́rù wá dà pọ̀ mọ́nú tasọ́wùfù, òun ní ń fa ìmáa fi ẹnu àtẹ́ lu tasọ́wùfù gan.
Hayakumullah.
Bọ́tí ń sẹ́tọ́ ẹ káwọn tasawufu ṣe ni wípé wọ́n àwọn tasawufu wọ́n ṣe kinní kan tẹ́ ẹ máa ń pè ní check and kí lè máa ń pè check and balance.
Check and Hayakumullah.
Ìyẹn máa ṣe check and balance ni ẹ ṣe alignment. Ó ti yé báwọn, tẹ́ ẹ bá ṣe alignment mọ́tò, yọ yàwó ni.
Ó yàwó.
Ó ti yé.
Àgbọ́yé bàbá.
Tó bá yẹ pé àwọn tasawufu wọ́n ti wá báyìí kí wọ́n bá ń ṣe check and balance tí wọ́n ń ṣe yàrá tẹ̀mùyísùn nàfáyà mí nàkọ́yà.
Hayakumullah.
Tí wọ́n ń yọ àwọn kàńdá tí ń bẹ ń bẹ, tí wọ́n sì ń gbógun ti àwọn, torí pé àwọn tasawufu àwọn náà ń wà nù ẹni tí wọ́n hárọ́bà bídà.
Masha Allah. Àgbọ́yé bàbá.
Irú ẹni ṣé Usman bunu Fodio yuharibul bídà, ìmọ̀ ajá bídà lógun ya eléyìí bídà nìyí, eléyìí bídà nìyí, eléyìí bídà nìyí. Wàtàsọ́wùfù tàǹtà ń pè ń tasọ́wùfù laysa bídà.
Tasawufu ẹ ṣe lélẹ̀.
Náà kìí ṣe lélẹ̀, kìí ṣe bídà, kìí ṣàdádálẹ̀.
Ntọ́ bá lé gan, Sufi ó yọkù mọ́.
Ẹ̀hẹ́n. Àkọ́kọ́ ẹni ó sì kọ́kọ́ ṣe ìkìrájù tasọ́wùfù bísímì tasọ́wùfù, Abu Hashim al-Kufi.
Rahimahullah.
Rahimahullah, òun lọ kọ́kọ́ gbé, àmọ́ ń ti ń bẹ tẹ́lẹ̀ látọjú ayé ànábì. Mo sọ pé Abubakar àti Umar wọn àwọn làkọ́kọ́ ẹni ọkọ́ gbé manahaju tasọ́wùfù kalẹ̀ pẹ̀lú kẹ́límà la ilaha illallah.
Ó dẹ̀ ní ànábì fún wọn ní Bẹ́ẹ̀ ni, nǹkan jẹ́ bàkìrí.
ìjásá rẹ̀. Ọ̀kan jẹ́ Alawi. Sọ̀bẹ́yàn bá wọ́n bá jìnnà dáadáa, wàá kan gbogbo ntí àwòyẹ ń bẹ, àmọ́ kìí ṣe tasọ́wùfù ni wọ́n ń pè ń gbà náà.
Hayakumullah.
Bọ̀ màánà tasọ́wùfù tá a bá wò dáadáa, màánà rẹ̀ tasọ́wùfù ní asuluk. Ó ti yé báwọn. Atọ́rík, almazlak, almazhab, ó ti yé báwọn. So ìrìn ọ̀nà dọ́dọ̀ Ọlọ́run, wàtasọ́wùfù tẹ̀síkìyàtò nafs, ó ti yé.
Àgbọ́yé.
Òun ní ìfọ ẹ̀mí mọ́ kí ẹ̀mí yẹn lè bá a pí ọ lọ sọ́dọ̀ Ọlọ́run, torí wípé inna Allaha tayyib wala yakbal
illa tayyib.
Ṣe ọ̀ ń gbọ́ mi yé báwọn?
Àgbọ́yé bàbá.
Wàtasọ́wùf òun ní zalisu maratibi ad-din, wà zalisu maratibi ad-din.
Third step of
Third step of religion. Tí tasawufu bá fi jáde kúò, tá a bá yẹ wó tasawufu inú step religion tá à ń pè ní ẹ̀sìn, inú step ẹ̀, inú pílà tí ẹ̀sìn dúró lé lérí, tó gbé ẹ̀sìn dúró, ọ̀kan la wó mẹ́rin.
Hayakumullah.
Èyí tàsọ́wúfù sì wá mú yìí, òun lọ́kọ́fà gbogbo àwọn pílà méjèèjì.
Hayakumullah.
Pílà mẹ́ta náà ni ẹ̀sìn ní adín, ó ní pílà mẹ́ta.
Na'am.
Ó ti yé?
Na'am.
Náà inú àwọn pílà yìí, pílà kọ̀ọ̀kan yìí, tá a bá yọ ọ̀kan kúrò ńbẹ̀, ẹ̀sìn ò ní problem. Ọ̀gbọ́?
Àgbọ́yé.
Ẹ̀sìn máa ní problem tá a bá yọ ọ̀kan kúrò nínú pílà yìí. Kéèyàn wá léèyàn fẹ́ da tàsọ́wúfù nù, a fẹ́ gbọ́ tàsọ́wúfù mọ́, ọba ti dànù, kò sí nǹkan kan nú ẹ̀sìn mọ́.
Subhanallah.
Ẹ̀sìn bógun lọ́nu. Bọ́ba sì ní ọ̀pá tí ń jẹ́ súnà ọ̀fẹ́ parẹ́, ọ̀gbọ́n tí ń jẹ́ àkídà táwọn ahàlù súnà dúró lélẹ́rí, táwọn gbé amú tí wọ́n dì í mú ahàlù súnà, ó ti yé báwọn, àṣàríyàn, màtùrìdíyàn, wàsàlàfíyàn.
Masha Allah.
Gbogbo bí wọ́n ti pín, táwọn náà pín yẹn, táwọn náà pín bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí kàdíríyà, tìjàníyà, nàkṣàbàndíyà, zaziliya, nkankan, jùnàìdíyà, tó ń kálukú náà pín, tó yẹ pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni bí wọ́n ti ń ṣe, àmọ́ bí kan náà ni wọ́n jọ ń lọ.
Níyàn. Masha Allah.
Sọtaba wa ládàá yìí náà nípa afẹ́ parẹ́, apá àkídà rẹ, ọba ti pa àkídà rẹ, kò sí Islam ma, kò sí ẹ̀sìn ma.
Àkídà ò ṣe yọ kó nú ẹ̀sìn.
Kò sí ọkùnrin ẹ̀sìn.
Tàsọ́wúfù náà ò ṣe yọ kó nú ẹ̀sìn.
Bẹ́ẹ̀ ni, ọ̀tọ̀ ní Islam, ọ̀tọ̀ ní àkídà.
Islam ọ̀tọ̀, àkídà ọ̀tọ̀.
Islam ọ̀tọ̀, àkídà ọ̀tọ̀.
Àkàrà fún làbí báwo?
Yóò dáa fún ọ. Ó ti wà nù ẹ̀wọ̀n náà ní pílà mẹ́tẹ̀ẹ̀ta: al-Islam, ó ti bá wọn, al-iman, ọ̀gbọ́?
Àgbọ́yé.
Al-Islam, al-iman, al-ihsan.
Jẹ́ mẹ́ta.
Ó jẹ́ mẹ́ta.
Al-Islam.
Al-iman, al-ihsan.
Ihsan.
Pílà mẹ́ta wọn náà ni. Sọ wá rí pé ọ̀tọ̀ ní iman, ọ̀tọ̀ ní Islam.
So wá ṣe é ṣe.
Èèyàn lè wà nù Islam kó má sí nù iman.
Kéèyàn jẹ́ mùsùlùmí ó sì mọ́ làkìdá.
Kó má lákìdá. Èèyàn wá lè jẹ́ mùsùlùmí kó lákìdá, kó má ní tasawuf. Ọ̀gbọ́?
Àgbọ́yé.
Kó má ṣe tasawuf. Àmọ́ kò sí ọgbọ́n tó o fẹ́ dá tó o fẹ́ lọ tasawuf, o gbọ́dọ̀ kọ́kọ́ gba agbọ́nrin Islam kọjá, o gbọ́dọ̀ kọjá mùsùlùmí. Kèfèrí èsè sufi.
Hayakumullah.
Tó bá kú ń bẹ̀, o gbọ́dọ̀ bọ́ dárájà iman.
Lẹ́ẹ̀kejì.
Torí pé àkídà ni ó jẹ́ ọmọ tasawufu yìí, ó fẹ́ sáfù Ọlọ́run níjẹ́ báwọn, ó fẹ́ kí wà àtọ́lọ́run ní connection, ó fẹ́ connect mọ́ Ọlọ́run, ó fẹ́ kí network rẹ̀ àti network Ọlọ́run kó máa Kó máa kanra wọn, àbí?
Kanra wọn.
Bọ́ọ̀bà á ṣe báyìí, àfi kí ọ kọ́kọ́ ní iman.
Nígbàgbọ́ sọba yẹn náà.
Ó ní gbàgbọ́, ó fẹ́ mọ ẹni tó gbọ́dọ̀ mọ ẹni tó fẹ́ connect mọ́, ẹni tó bá ṣe, ẹni tó fẹ́ mú lọ́gàá, ẹni tó fẹ́ serve, ó gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ ibẹ̀ ní àkídà. Tó bá wá treat àkídà, tó lọ kọ́sì rẹ̀, torí gbogbo ẹ̀ wọ́n lọ kọ́sì ẹ̀ ni, ọ lọ kọ́sì Islam. Ẹlòmíkan bẹ́ẹ̀ ní Islam kọ́ lọ kọ́sì ẹ̀, wọ́n bí sínú Islam, ó sì dàgbà síbẹ̀, àmọ́ kò sínú Islam.
Kò rí di kọ́sì.
Òtí torí kò rí di kọ́ọ̀sì yẹn gan. Tán bá bí pé Islam rẹ tó ń sìn, ọ̀yà defend Islam, kò lè defend yẹ.
Allahu Akbar.
Kí ló kọ́ rẹ? Abdulrahman. Defend Islam. Kí ni Islam rẹ dúró lé lérí? Bó ni Islam rẹ ti rí? Ròyìn ẹ̀ fún wa. Kò lè ròyìn ẹ̀. Tọ́ba kú mbẹ́ ni ọ lọ iman, ọ lọ kọ́ọ̀sì yìí náà, ọ ẹsẹ̀ wa lọ kọ́ọ̀sì alẹ́ ihsan.
Allahu Akbar.
Kí náà wọ́n ń pè ní ihsan? Eré ìsánù òun ní ọ̀ràn àkídà lọ́wọ́, ìsánù ní ọ̀ràn Ìsìlámù lọ́wọ́.
Allahu Akbar.
Ọ̀gbọ́?
Àgbọ́yé.
Ẹ̀hẹ́n, ṣé òun àwọn èèyàn sì ń tẹ̀lé bá a ti rọra?
Tẹ̀lé bàbá.
Abdulsamad.
Ìdíyà.
Sáwọn èèyàn ń understand bá a ti ń wì yìí. Al-Islam tí Jibril wá bá nàbí pé akhbirni anil Islam, al-Islam kọ́ọ̀sì tiẹ̀ níta ẹ̀fẹ́ bá ń bẹ̀, shahadatu an la ilaha illallah wa anna Muhammadan rasulullah wa iqamu salat wa ita'u zakat wa dhawmu Ramadan wa hajjul bayt liman istata'a ilayhi sabila. Tí márààrún bá ti pé lé ọ lọ́wọ́, tó o ti paasi márààrún, ó ti yé báwọn, Ìsìláàmù máa fún ọ ní sàtífíkẹ́tì pé anta Muslimun hakikiyun.
Muslim. Certified.
Certified Muslim ni ọ. Ọ gbọ́?
Àgbọ́yé.
Ṣé ọ̀n understand bí mo ti ń sìn yẹn?
Àgbọ́yé bàbá.
Tí márààrún bá ti pé, tó bá ti lọ kọ́ọ̀sì márààrún, tó ẹ má da subject márùn tí ń bẹ lábẹ́ kọ́ọ̀sì àkọ́kọ́, wàá graduate ń bẹ.
Graduate. Masha Allah.
O ti yé báwọn, ọ wà ní 100 level.
Ó ti wá wọn.
Àgbọ́yé.
Ó ti pass 100 level báwọn.
Naam.
Ó ẹsẹ̀ wá bọ́ sí 200 level.
Masha Allah.
200 level òun ni iman. Wàá ṣe kọ́ọ̀sì iman. Wàá fèsì yìí wọn al-iman an tu'mina billah wa rasulihi wa malaikatihi àbí wa kutubihi wal yawmil akhir wa tu'min bil qadar khayrihi wa sharrihi. Ọgbọ́dọ̀ gba Ọlọ́run gbọ́. Ó ti yé báwọn. Sọ ma pé bí Islam ṣahada lòun, ó ti yé báwọn, anutiku bilidhan iná lòun. Tọ́ba tí wàá débi iman, ó wá di kí ọ ẹsẹ̀ wá náà pé ẹnu ti márasa rẹ̀ gbé la ilaha illallah Muhammadu Rasulullah, ṣahada nù Islam lọ wa wọn. Tọ́ba tí wàá débi iman, kò kọ́ra kò ní ìdíkọ́ sọ pé la ilaha illallah, inú ọkàn rẹ̀ iman ìtìsọ́ọ̀lù kan gbọ́dọ̀ wá sílù kan gbọ́dọ̀ wà láàrin ọkàn rẹ̀ àtọ̀dọ̀ Ọlọ́run, tàwa sùlù gbọ́dọ̀ wà mẹ́.
Lẹ́fi lóye lè fojú rákìdá yẹn.
A lè fojú rí yín, inú nìyẹn wọ́n wà.
Masha Allah.
Tí yẹn bá ti wá yanjú tán, ànábì náà yanjú.
Sallallahu alayhi wa sallam.
Ó ti yé wọn. Àwọn màláíkà ọgbà pé lóòótọ́ ni.
Wa kutubihi.
Ọgbà pé tí gbogbo tíra Ọlọ́run òun náà ló ní. Ọgbà pálíkì àmà ń bẹ.
Wal qadar.
Ó sì gba kádàrà.
Khairihi wa
Oore ni ó gbé wá ní àbá burú ni, bọ́bá gbé oore wá ọgbà, bọ́bá gbá burú wá ọgbà. Tó bá ti páàsì ń bẹ̀ òun náà, wọ́n á tún fún ọ ní sátífíkẹ́tì. Ọgbọ́.
Àgbọ́yé.
Wọ́n á fún ọ ní kíni?
Certificate.
Sátífíkẹ́tì. O tún kúrò ní 200 level. Ọ ẹsẹ̀ wá bọ́ sí tẹ̀ntẹ́kìlì ìlà martabati asaliza wàhíyá al-ihsan. Ibẹ̀ ló ti ṣe project.
Masha Allah.
Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
O ti fẹ́ jáde nù.
Masha Allah.
Ibẹ̀ ló ti wá ṣe project. Wọ́n á gbé project fún ọ. O ti bá anta al-ihsan anta abudallaha ka annaka tara fa in lam takum tarahu fa innahu yaraka. Ibẹ̀ ni project wa wà. O ti bá wọn.
Àgbọ́yé.
Wọ́n máa wá ṣiṣẹ́ pẹ̀lú ntó ti rí lọ́dọ̀ Islam, ntó ti lọ́dọ̀ iman, òun ló máa wá lò níbi ihsan.
Masha Allah.
Òun ní ó jẹ́ kó ní husnu muamala pẹ̀lú àwọn èèyàn. Ọmọ wàá wù ọ̀rọ̀ rí, ọmọ ọ̀rọ̀ rí sọ, ọmọ wàá rí wù, ọ̀làánú yẹn lójú, gbogbo àwọn àwòsọ́ọ̀fù tó ń kó sí ara wọn. Òun lọ́wọ́ fi pé ńgbà tó wá rí bẹ́ẹ̀, ó ti yé àwọn fuqaha, àwọn àfa onífíkíù, àwọn gbé fíkíù kalẹ̀ láti fi ṣe bàyànàtù Islam fún wa. Fíkì òun ni fíkíù bá dé, àwọn fuqaha, láwọn àfọ̀n fíkíù bí àwọn Maliki, Imam Ahmadu Hanbali, Imam kìnìkan kan láwọn yìí, àwọn wá láti wá defend Islam, láti ṣàlàyé Islam fún wa kó lè yé wa dáadáa.
Ṣàlàyé Islam.
Wọ́n gbé fíkíù kalẹ̀.
Naam.
Wọn náà pè ní alul fiqh, wọ́n sì ní àwọn mazaibu wọn, wọn kálukú lójú ọ̀nà rẹ̀. Àwọn alákìídà, àwọn tohid, àwọn alákìídà, àwọn wá láti wá ṣàlàyé ìmánì fún wa.
Naam.
Òun ló bí àwọn àṣàyíra, àwọn màtùrìdíyà, àwọn fírkọ̀ yẹn.
Naam.
Ó ti bá àwọn fírakùn yẹn hẹ́n ló bí wọn, ló bí àwọn fírakùn yẹn pé àwa o ṣe kí gbogbo ẹ̀ báwọn àwọn ń tìrìtì ìmánì. Ìmánì là ń pè ní kínú kan, ṣé bìlífù lẹ́ ń pè bí fèètì ni, bí bìlífù ni, ìgbàgbọ́.
Naam.
Àwọn tìrìtì ẹ̀ náà ń pè ní àwọn alòlẹ̀ àkìdá. Òun ni àwọn ibẹ̀ làwọn àṣàyíra ní nǹkan kan ni àwọn sàlàfíà, àwọn ahalùzúnná wal jamaa.
Jamaa.
Àwọn pé àwọn alùsúnná, àwọn alùsúnná, àwọn alùsúnná, orí àkídà ọkàn làwọn ń bá ṣiṣẹ́. Àwọn ni wọ́n ń sọ afáìsì ọkàn. Ọgbọ́.
Àgbọ́yé.
Àwọn dúró báyẹn.
Ẹlẹ́kẹta.
Ẹlẹ́ẹ̀kẹta, alẹ́sàn, àwọn ń tàṣọ wúfù. Ibi táwọn mú nù, pàtì táwọn mú nìyẹn, pàtì ẹlẹ́ẹ̀kẹta wọn mú. Àwọn wá fẹ́ fọ ẹ̀mí má láti yàyín lọ sọ́dọ̀ Ọlọ́run, bó ti ṣe ìtìsọ́ọ̀lù sọ́lọ́run tó dá ọ báà ni wà tọ́lọ́run ó ṣe gún bí ìbáàdà. Àwọn dúró lórí pé kí wọ́n máa bọ́ ọ sọ ìbáàdà rẹ.
Àgbọ́yé.
Àlẹ́ ìbáàdà tú àzọ̀hìríyà wàlẹ̀ ìbáàdà tú àlbọ̀tìníyà. Ó ti yé, wọ́n máa sọ ìsìlámù rẹ bó ni ó ṣe ní bàjẹ́, wọ́n máa sọ ìmánì rẹ bó ni ó ṣe ní bàjẹ́. Ní pé gbogbo ẹni ó bá wa jẹ́ ń súnfí láyé yọ kọ́kọ́ jẹ́ oní ìsìlámù. Ó ti ó gbọ́dọ̀ mọ̀ nípa fíkíù, Ó sì gbọ́dọ̀ mọ̀ nípa àkídà.
Ó tó di.
Lọ́wọ́ pé ọ̀pọ̀lọpọ̀ àṣàrù mọ́sọ́mù àlù tasawuf, ó ti bá àwọn sufiyin, mọ́sọ́mùhùm àṣàìrà fil àkídà.
Masha Allah.
Ọ̀pọ̀ yìí tó pọ̀ jù nínú wọn, nínú àwọn sufi, àṣàìrà ní àkídà wọn. Wàlẹ̀ àṣàìrà, ó ti bá wọn, ta'ifatun min ahli zunna wal jamaa. So ta'ifa kan làwọn náà nínú ahlu sunna wal jamaa.
Hayakumullah.
Tó báwọn yìí ń ṣe wá rí nìyẹn.
Nígbà tí tasawufu lẹ ṣàlàyé bó ti jẹ́ pẹ̀lú iman, Islam àti ihsanu lẹ ṣàlàyé yìí, àwọn eléyìí náà wá ní ẹni tasawufu tẹ́síkìyàtù nafsi ni. Ẹ̀mí ni sufi náà ń ṣiṣẹ́ lórí ẹ̀. Bọ̀ àwọn eléyìí náà wá ń pera wọn ní ẹ̀mí mímọ́.
Mímá òṣùn, barakallahu fika. Ní tí mo wá fẹ́ sọ ni pé ṣé wàá rí àwọn sufi, tẹ́ bá ti ń fọ ẹ̀mí má, tatahiru nafsi, nígbà tó o bá ń fọ ẹ̀mí rẹ má, tó ń fọ ọ má, tó ń fọ ọ má, torí pé ànafsu, ẹ̀mí tó dọ̀tí ni. O ti bá wọn, tó bá ti wá di àtọ́hìrà, ànafsu tọ́hìrà, o ti bá wọn, tó bá ti di ẹ̀mí tó má, o ti bá wọn, a máa pè é ní, a máa yọ wọn di àrùh. O ti yọ máa di àrùh. O ti àwọn onítàsọ́wùfù yẹn, ó rí i pé àrọ̀hániyún táwí méjì ló pín sí. Àrọ̀hániyá, àsòfíyá, ànùràníyà.
Hayakumullah.
Àwọn ni onítàsọ́wùfù.
Akramakumullah.
Torí kí àwọn rọ̀hániyún, àwọn àjọ ẹ̀mí mímá, ó ti yé báwọn. Àwọn onítàsọ́wùfù, àwọn ni àrọ̀hániyún, ànùràníyún.
Masha Allah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Àwọn sì ni àrọ̀bàníyún.
Akramakumullah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Torí pé fírkọ̀ méjì náà ni ó pín sí. Fírkọ̀ tà kọ́kọ́ yóò máa jẹ́ àrọ̀hániyún alkini, ànùràníyún, àrọ̀bàníyún.
Akramakumullah.
Tọ̀dọ̀ àwọn tasawufu nù, látara kí wọ́n fọ ẹ̀mí má, tazkiyatu nafsi, ni wọ́n ti bọ́ sí rọ̀háníyà, ẹ̀mí wọn ó ti di ntọ́mọ́.
Nígbà náà.
Nígbà náà, tẹ́mi ẹ̀ bá mọ́, yóò di nùràníyà, ìmọ̀lẹ̀ ọ̀rá yìí wọbẹ̀.
Masha Allah.
Ó ti bá wọn àti ìmọ̀lẹ̀ ọ̀ pàdé ara wọn, ẹ̀mí wọn ó di ẹ̀mí ìmọ̀lẹ̀. Òun ni gbogbo àwọn bàbá tí wọ́n lọ wọn, ó ti bá wọn, rọ̀hániyún ni wọn. Anùrọ̀niyún.
Ẹyọ.
Ó ti bá ẹ̀hẹ́n mansub ila arruh, ó ti yé.
Naam.
Ó wá jẹ́ arọ̀bániyún, ibi tó ti yàtọ̀ nù ni.
Arọ̀hániyúnà.
Anuraniyuna, arọ̀bániyún. Ó ti yé báwọn.
Tàwọn àṣà.
Ẹ̀hẹ́n ẹ̀ mantan rọ̀báni, God kìíní ẹ̀ pé God ni rọ́bù àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, bóyá godly lẹ́pẹ̀ ni ẹ èbó tẹ́ ẹ bá wá fún un, wọ́n fẹ́ káwọn èèyàn kan understand ẹ̀ mẹ́ bó tí mo lè gbé fún ni o.
Wọ́n tiẹ̀
Àmọ́ wọ́n ti understand rẹ̀. Ó ti yé báwọn wípé ti Ọlọ́run, ẹ̀mí mímá pẹ̀lú Ọlọ́run.
Àwọn tí ẹ̀mí wọn ṣiṣẹ́ Pẹ̀lú ìmọ́lẹ̀ Ọlọ́run.
Tọ̀, torí pé ìmọ́lẹ̀ ni rúhù.
Spirit of God.
Spirit of God, àbí? Ẹ̀hẹ́n, barakallahu fiki ya mufaddal. Spirit of God.
God.
Spirit ti Ọlọ́run lòun bá ṣiṣẹ́, torí pé arúhù min amri rabbi, àṣẹ Ọlọ́run ni rúhù, arúhù sì ní núrù, ní ìmọ́lẹ̀ ni.
Masha Allah.
Àyè bẹ́ẹ̀ kọ́?
Àgbọ́yé.
Ẹ̀hẹ́n, ọ̀kan nù.
Ayakumullah.
Pàtì ẹlẹ́ẹ̀kejì làwọn tá à ń sọ yìí.
Ẹ ṣeun.
Ẹnu mistake tá ń ṣe ni pé ẹ̀mí mímá tí wọ́n ń pè é, ó ti yé báwọn, èyí ń ni wọ́n fi parọ́.
Ayakumullah. Èyí òun ni wọ́n fi Akramakumullah.
Wọ́n fi parọ́. Torí wípé ẹ̀mí tí ó bá mọ́, àtọ̀dọ̀ la ilaha illallahu ni ó ti lọ.
Ayakumullah.
Ó ti yé báwọn. Ama ruhaniya, ó ti yé báwọn, asulmaniya, ashaitoniya, adajaliya.
Ayakumullah.
Ó ti yé báwọn.
Àgbọ́yé.
Fahiya adhihi taifa alladhina yusammawun anfusahum bi arruhaniyyin.
Ayakumullah.
Ó ti yé báwọn.
Àgbọ́yé.
Ẹ̀mí ẹlẹ́ẹ̀kejì nu. Ó ti yé báwọn. Ẹ̀mí yẹn, Tala kọ́kọ́ òun ó ṣe ìtìsọ́ọ̀l, ó ti yé báwọn, ila rububiyyatillah.
Ọlọ́run ni ó mọ wá.
Ọlọ́run ni ó máa wá. Tàwọn èyí táwọn tàṣọ fún mu wánu ni. Àmọ́ ẹlẹ́ẹ̀kejì yìí yẹtẹ́síl, ó ti yé báwọn, ruhaniya ẹlẹ́ẹ̀kejì tẹ̀tẹ́síl bí alamil jinn.
Àwọn àgbáyé àwọn àlejò.
Àgbáyé àwọn àlìjànú, alam shayatin, àgbáyé àwọn àlìjànú ni òun ó lọ ṣe ìtìsọ́ọ̀lù mọ́.
Hayyakumullah.
Ibẹ̀ ni ó ti máa gba mọ́dàdì.
Masha Allah.
Ruhaniya tala kọ́kọ́ tàwọn tàṣọ wúfù, òun ó gba mọ́dàdì lọ́dọ̀ Ọlọ́run.
Ó sì jẹ́ tìmọ́lẹ̀.
Yóò jẹ́ tìmọ́lẹ̀. Ó ti wọn nùràníyà rọ̀bàníyà. Ama eléyìí ti ruhaniya dajjaliya aṣaitọ́niya ẹlẹ́ Adolmaniya, òun ó máa ṣiṣẹ́ pẹ̀lú kọ́dà tó lè pè ní anariya, torí pé àlìjẹ̀nu ni àwọn ó máa lò, àlìjẹ̀nu ni ó máa fún wa ní madad.
Olùmọ̀níyà.
Ó ti yé báwọn, alamu shayatin ni wọ́n wọ̀ lọ, ibẹ̀ ni wọ́n ti lọ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ṣèyítánì náà ó tún ṣàyánà ọ̀pọ̀lọpọ̀ nǹkan fún wa lọ́ba àwọn nǹkan bí sẹ́yìn pé ṣèyítánì náà ní òun náà ní tọ́ ó láwọn tọ́ ifá tiẹ̀.
Bẹ́ẹ̀ni, láwọn jẹ̀mọ́.
Ó láwọn jàmá. Tíyẹn bá ti wá wọbẹ̀ lọ, bá ti wá débẹ̀ lọ pẹ̀lú àwọn orúkọ àwọn ṣayatin tí wọ́n pè láti fi wọbẹ̀, tí wọ́n bá débẹ̀ tán, tí wọ́n gba mọ́dàdì ńbẹ̀, wọ́n padà wá sí ayé yàn yín, wọ́n máa perform bí àwọn tọ́jú àwọn ẹni Ọlọ́run táwọn ń súnfí tí wọ́n ń lo nùràníyà, tí wọ́n ń lo rọ̀bàníyà, àwọn náà máa perform báwọn náà ṣe ń perform.
Allahu akbar.
Ntí ó jẹ́ kí ni wọ́n dàrú nìyẹn.
Ok, Masha Allah.
Tí a bá pa àwọn àfáàjọ wọn tẹ bá lè ba wọn gbà fún tẹ̀sùbà ni wọn, ìmọ̀lẹ̀ Ọlọ́run ti kún sí wọn la, wọ́n ti ṣe xidima sin Ọlọ́run pẹ̀lú la ilaha illallah, wọ́n ti ṣe gbà àti istigfar.
Masha Allah.
Tó bá ṣe báwọn gbà, wọn bá ti wá tí kínú bá ti wá bí nǹkan sí wọn látà ti di tí wìláyà ti dé, tí yàn bá bá wọn ní ẹ̀rọ̀kùn bàbá ọmọ òun kan ní ń rẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá ni kò gbádùn ni, wọ́n ní máa lọ yọ lálàáfíà bí ìsìnìlá.
Allahu akbar.
Ńgbà tó já sí pé rọ̀bà ni yú ni wọn ní bí ìsìnìlá.
Allahu akbar.
Máa lọ ẹ̀ kún ní fún kankan yóò sì gbádùn. So àwọn tó jẹ́ ti ẹnì kejì náà, apá kejì náà tó jẹ́ ti ṣètọ́níyà, àwọn náà ó ní máa lọ bí isni hamdana alilu. Ọgbọ́.
Àgbáyé àgbọ́yé bàbá.
Bí isni hamdana alilu damdam yahilu samsakatisu. Ọgbọ́.
Àgbọ́yé.
Gamgabuyengi àwọn ohun ni táwọn náà bá ti pè é, wọ́n ní máa lọ, yóò ṣe, yóò sì ṣe.
Wọ́n sì lọ mọ́kùnkùn.
Ọgbọ́.
Àgbọ́yé.
Wàlìjínú dandara sísù tọ́ba ti bá wọn nǹkan tí wọ́n wí wọn ó ti ṣe.
Masha Allah.
Kìíní òun ní ọ̀há dàrú mọ́ èèyàn, àwọn èèyàn lójú wípé à ebe ní kò sọ̀dọ̀ Ọlọ́run làwọn eléyìí wá. Iná káwọn náà ń pàṣẹ, ń pàṣẹ wọn. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ti fún Ṣèyítánì, ó ti fún un ní ìjásà.
Naam.
Àlẹ́ ìjásà tó lè mùtìlákọ̀.
Fún freedom.
Freedom gidi, istiklaliya ń bẹ lọ́dọ̀ rẹ̀, ìwọ náà máa pàṣẹ. Fàbímá aguwaitani la akiudanna lahum siratakal mustaqim.
Mustaqim.
O ti bá wọn wàlà ọ̀záyì náà kíní kan làwọn òun ó ṣe gbogbo nǹkan, òun ó ṣe ní ọ̀ṣọ́ fún wọn, òun ó sì pè wọn, òun ó fún wọn lágbára. Ṣé ọ̀run ọ̀dà sáà bí ti ń wuyì?
Àgbọ́yé.
Ẹ̀hẹ́n. So òun nìyẹn, ruhaniyu nìyẹn, ruhaniyu náà ti ṣètọ́níyà ni.
Làwọn tọ́ífà yìí.
Ìtọ́ ìfà yìí. O ti bá wọn kìí ṣe ti ìlàhíyà.
Kì í ṣe tọlọ́hun.
Kìí ṣe tọ́lọ́hún ló fi jáde pé gbogbo nǹkan tó máa bá ní kí àrú ẹ̀ sẹ́ẹ̀rí àsọ̀rọ̀ ń pa ti ọ̀dọ̀ wa níyà yìí, ọ wà bẹ́ẹ̀ ní gbogbo òkèèrè, gbogbo ilẹ̀ Lárúbáwá. O ti bá wọn mísìlù àdìhì tọ́ ìfà, o ti bá wọn kìí jẹ́ pé ó ẹsẹ̀ bẹ̀rẹ̀, ó ti wà tipẹ́. Ó ti wà tipẹ́, kò yẹ kó ẹsẹ̀ bẹ̀rẹ̀, ọkàn ṣẹ̀ṣẹ̀ ó ti wà lọ́dọ̀ wa yìí gan, ó ti ṣe.
Bẹ́ẹ̀ni.
Kó tó di pé kí ló wá fà tó fi já pásìkò yìí ni nǹkan àwọn tó jáde ń padà bọ̀ wá bẹ́ẹ̀.
Àgbọ́yé bàbá.
Ṣe ọtí gẹ̀ẹ́tì bẹ́ẹ̀ yẹn?
Àgbọ́yé bàbá.
Ẹ̀hẹ́n.
Ṣé ọ̀rọ̀ tẹ́ ẹ̀ yanjú lọ, ẹ ti yanjú ọ̀rọ̀ Súfì tán àbí?
Àwọn tasawufu tí wọ́n ti dúró.
Ìbéèrè kan bẹ láàrin yẹn ni. Islam, Iman àti Sufi àti Ihsan tẹ́ yanjú yẹn. Ẹnìkan wá béèrè pé ṣé téèyàn bá ń jẹ́ oṣùfí, ṣé kò jẹ́ mùsùlùmí ni?
Mùsùlùmí ni, ó ní Islam, ó sì ní imani, àmọ́ kò ní ihsan.
Barakallahu fika. Ntí ò yé ọ̀pọ̀lọpọ̀ ni pé gbogbo àwọn alùsùnà tẹ wíwùn, gbogbo alùsùnà tẹ wíwùn, alùsùnà ha ọ̀n súnà ọ̀n súnfì ara o, gbogbo wọn náà jọ, gbogbo wọn náà ni wọ́n ń ṣe súfì tasawufu. Kò sí ẹni tí ń bẹ láyé tí ò ní ṣe tasawufu. O lè má ní má sí àbí. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Ntọ́ bá fi mú ọ tí kẹ́límà la ilaha illallah bá fi jáde lẹ́nu rẹ̀, tó o sì ń sin lọ́hùn bí ìgbà tọ́lọ́hùn rí ọ, bí ìgbà tó ń rí o ṣeun.
Àgbọ́yé.
Tó ń ṣe khusu'u rẹ̀, al-khusu'u wal-khudu', tó o sì níbẹ̀rù Ọlọ́run lọ́kàn, tó o sì ń wúwa rẹ̀ lópin ìgbà tó o bá ti wà, tí wà rẹ̀ bá fi da, tí wà rẹ̀ tó jẹ́ wà rẹ̀, tí wà rẹ̀ dùn, tó ṣe gbogbo ẹ̀, o ti bá wọn wa anta min ahali adhufiya.
Allahu akbar.
O ti bá wọn inú nsufi ni ẹnu kẹlímà tasawufu nìkan lórí dànù lọ́lọ́ọ̀fẹ́, àmọ́ iṣẹ́ rẹ̀ ń ṣe.
Masha Allah.
Ọ̀gbọ́ tí a mọ̀ pé nísìnyí mo lè má jẹ́ sàlàfíà kí n sì máa ṣiṣẹ́ súnà.
Bẹ́ẹ̀ni.
Kí n má jẹ́ sàlàfíà, mo lè má jẹ́ àṣàríyà kí n sì máa ṣiṣẹ́ súnà.
Bẹ́ẹ̀ni.
Yà èmi ọba wọn jẹ́ nǹkan kan o, ìyẹn jẹ́ sàlàfíà, ìyẹn jẹ́ àṣàríyà, ìyẹn jẹ́ nǹkan, àmọ́ mo wà nù àkídà.
Masha Allah.
O ti yé báwọn, ana mu'minu. O ti yé báwọn, iná ni anta idha kunta muhsina fa anta sofiyu.
Tó o bá ti jẹ́ tí ń ṣe dáadáa, Ó ń súnfì ni ọ́.
O ti yé báwọn, ńgbà tó bá ti jẹ́ni tí ń ṣe dáadáa, fa anta sofiyu. O ti yé báwọn, bọ́ọ̀ bá tiẹ̀ pera rẹ̀ ní sufi, iṣẹ́ rẹ̀ ló ń ṣe, òun náà ní alẹ́ ihsan. Tó o bá ti lè rí ihsanu já kó nu arkanu dín. O ti yé báwọn, inú àwọn àìmọ́ọ̀tì.
Wò.
O ti yé báwọn, àwọn àmìdá mẹ́tẹ̀ẹ̀ta, tó o bá ti yọra rẹ̀ kú omi ẹyọ kan bẹ́ẹ̀, ajásí wípé iṣẹ́ tasawufu ni wọ́n náà ń ṣe. Èyí ni eré yìí.
Ayakumullah.
Naam, a ti sọ báwọn pé àwọn nù rẹ̀ àbí.
Bẹ́ẹ̀ni.
Ok, báwo lẹ́ ti wá dá wọn mọ̀? Ó ti yé báwọn, àwọn ní inú iṣẹ́ wọn tí wọ́n máa ń ṣe, àwọn ruhani yun láwọn tí wọ́n bèsì ti àwọn àlùjànnú yìí. Inú iṣẹ́ wọn, tọ́lá àlùjànnú gẹ́gẹ́ làwọn ń lò.
Masha Allah.
Ó ti yé báwọn, ìmísí ìlàhíyà kọ́.
Ọlọ́run kọ́.
Ẹ̀hẹ́n, tàlìjànnú ni wọ́n ń lò. Ókè, inú tí wọ́n wà ní inú agbára tá a fún wọn, òun náà ní al-ilaj, al-ilaj ruhi awil ilaj al-udwi. Ó ti bá wọn, ilaj ruhi awil ilaj al-udwi. Wọn lè àárẹ̀ ara àbí àárẹ̀ ẹ̀mí. Àpèjúwe ẹni tálìjànnú fọwọ́ kàn, àbẹ́ni wọ́n sa nǹkan sí, tí wọ́n Sahara rẹ̀, tí wọ́n sa nǹkan sí, àbẹ́ni tí nǹkan kan ṣe lára, àìsàn kan ṣe lára ni, ń ṣe nínú ni, ń ṣe gbogbo ẹ̀ ni, àbí nú ẹ̀mí náà ni àìsàn òun ti ń dààmú rẹ̀, àbí ń ṣe ká gbogbo tó bá wò lè jẹ́ bẹ́ẹ̀ bá dọ́dọ̀ wọn, wọ́n mọ̀ nípa ìlàjù yẹn.
Masha Allah. Wọ́n lè kí ọ.
Wọ́n lè kí ọ ìlàjù yẹn inú ṣẹ́ tí wọ́n tọ́ inú tí ọ jẹ́ alikuwa alimutamad, agbára tí wọ́n gbé ara tì. O ti bá inú iṣẹ́ wọn gángan, ahamu amalihim, òun náà ni al-ilaj. Hum yu'alijuna al-amrada an-nafsiyya wal-amrada al-udwiyya. O ti bá spiritual attack yóò dà fún ọ, spiritual attack tó bá ti báyàn, wọ́n lè wọ́n mọ tí wọ́n fi Àwọn ẹni Ọlọ́run tá a pè ní àwọn rògbòbíyà yìí náà, táwọn náà jẹ́ tọlọ́run náà, àwọn náà ń gba ọ̀dọ̀ Ọlọ́run ṣe irú ẹ̀.
pàdé ẹ̀. Masha Allah.
So o ti get.
Àgbọ́yé.
Àmọ́ àwọn ojú ọ̀nà la ilaha illallah làwọn gbà, àbí kó mú àwọn asmaullah, àwọn ọkọ̀ Ọlọ́run, àbí àwọn asmaul rẹ̀ tán pè ní ismul azam, àwọn ọkọ̀ tó tóbi, ó ti yé báwọn, wọ́n mú inú àwọn ọkọ̀ Ọlọ́run bí arahman ni, bí kinní kan ni, àbí kó mú àwọn ayé alukur'an, wọ́n ṣe ṣìfà ibẹ̀ ni sẹ́ẹ̀rí gbogbo ẹni tí ń ṣe rúkìá, ó ti yé báwọn, arúkọ bil Qur'an, ó ti yé báwọn, awil mahsurat, ẹni tí bá ń fi alukur'an ṣe rúkìá, àbí ń fi àwọn mahsurat anabi ń fi ṣe rúkìá, ó ti yé báwọn, àwọn yìí wọn pẹ̀lú àwọn òǹtàzọ́wùfù rọ̀bàníyùn tí àwọn mú àyà Tán fi ń ṣe ìwòsàn, táwọn náà mú ọkọ̀ Ọlọ́run fi ṣe ìwòsàn, agbọ́nrin kan náà wọ́n jọ wà.
Bákan kan náà ni.
Bákan kan náà ni. Kọ́dà wọn bá jẹ́ alùsùnà, tóun náà bá ti ń pe àlìjànú pẹ̀lú àwọn okọ̀ kan tí ń pè wọ́n, tálìjànú wa ń bá a sọ̀rọ̀.
Masha Allah.
Wàdí jáde, tí wọ́n á jáde, àlìjànú wọn wà jáde, ó ti yé báwọn tó lè mọ ọkọ̀ àlìjànú tí wọ́n tó bá ti di pé bá ti ń pe okọ̀ àwọn àlìjànú tán jẹ́ ọ̀gá rẹ̀, tí ń pè wọ́n kìnnìkan kan samsa yahilu samkìnnì yahilu akẹ́kẹ̀kẹ́ yahilu kìnnìkan kan tẹ́gẹ́tì báwọn tí wọ́n fi ń bá a sọ̀rọ̀, ó ti kú ní agbọ́nrin ti Tànàbí.
Kí àtànàbí. Allahu alaihi wasallam.
Ó ti bọ́ ságbọ́nrin tàwọn tó kíní yẹn dàbí wà tó fẹ́ dàpọ̀. Àmọ́ kọ́ dàpọ̀, torí àwọn òkè àsáyé ìlànà kan náà làwa yìí sì wà pẹ̀lú ẹ̀. Rárá, ìlànà kan náà kọ́, torí pé yìí wọ́n tún máa lè kọ́ òun náà ni, òun náà ní tẹ́rìbíyà tiẹ̀.
Allahu akbar.
Bí tasawufu náà ti ní tẹ́rìbíyà tiẹ̀.
Masha Allah.
Náà láàrin méjèèjì yẹn, èèyàn lè ẹlòmíín wá lè wá ìwòsàn lọ síbẹ̀, kọjá pé látara ìwòsàn tó wá lọ síbẹ̀ yìí ni ó ti dára wọn. Ṣe máa yí pé ọgbọ́n tí àwọn èèyàn fi ń pèèyàn sójú ọ̀nà ọ̀pọ̀. Àwọn bàbá tàná náà ti ṣerú ẹ̀ tán fi wé ọ̀pọ̀lọpọ̀ kèfèrí. Kèfèrí tí nǹkan bá ń ṣe, tí wọ́n ṣe gbogbo nǹkan tí ò ṣe, tán bá dọ́dọ̀ àwọn ẹni Ọlọ́run, àwọn kan pé ó kọ́ Ọlọ́run fún ni, ya ilaha illallah, ya shafi, ya káfí, ya man huwa li jami alkihi mu'afi, ikshifu li amma huwa fi dhamiri khafi, ta'lam ma fi nafsi wala a'lam ma fi nafsika, innaka anta allamul ghuyub. Ọ̀ya, gbogbo ohun tí ń sọ, Ọlọ́run wọlá kí ni mo wí, Ọlọ́run jẹ́ ọmọ gbádùn nísìn tí ó sùn tẹ́lẹ̀ yóò sì máa sùn, àláfíà ó dé. Àwọn míì máa wá ń bẹ nínú àwọn àgbàgbọ́n àwọn pẹ̀tọ̀ yọ gbádùn, àwọn bá gbádùn ọ̀ sí Islam.
Masha Allah.
Wọn fún májẹ̀mú alóhùn ó sì ọmọ rẹ tó ya wèrè yìí, Ọlọ́run ó wò sàn, àlùbáríkọ́lá nàbì yóò wò sàn, àwọn ṣe Islam yóò lóhùn ó sì. Wọ́n ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi ń táwọn èèyàn fi ń wọnú Islam láti fi ran Islam lọ́wọ́. Àwọn yìí náà ń ṣe irú ẹ̀ fún ẹni tí ìnira kan bá mú láti fi invite ẹ̀ wọnú Ẹgbẹ́ tiwọn náà.
ẹgbẹ́ yẹn. Akramakumullah, irú eléyìí tó bá wá ṣẹlẹ̀ lápèjúwe, Sheikh Abdul Mu'min tí ara tẹ̀ wọ́n, tí wọ́n wá ṣalábàápàdé ẹni tó mú wọn- Ẹni tó mú wọn dọ́dọ̀ ẹni tí ó jẹ́ sẹ́yìdù àwọn ẹgbẹ́ yìí, tí wọ́n dẹ̀ sọ bọ́ta sọ pé wọn ò fáwọn ní nǹkan kan pẹ̀lú àdúrà táwọn àgbàlagbà ń ṣe fáwọn lé nílọrin.
Alfọ afọọkín.
Nígbà táwọn sì débẹ̀, wọ́n ṣàdúrà fáwọn, wọ́n sì ní káwọn máa lọ. Kódà wọ́n ní sáwọn ó join class, àwọn làwọn ò join, ẹ̀fí mi lẹ̀ kí n máa lọ. Ṣé ìtàn ṣe yẹn, ṣé ó ti sọ wọ́n dára wọn?
Sọ wọn yìí pé àwọn àjọ tá a wú yìí náà, ó ti bá wọn hum muslimun. Ó ti bá wọn wà àdìhí almawqi'a alladhi awqa'u fiha la tukhrijuhum anil millah. Ibi tí wọ́n kó sí wọn kò mú wọn kú nínú mílà ti Islam, ó ti yé báwọn. Àmọ́ yàní ká pè ní al-muslimun, al-muslimun albagun. Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Alladhina bagaw.
Àwọn tí wọ́n gbẹ́rù gbọ́n rí.
Wọ́n ti gbẹ́rù gbọ́n rí sọ́lọ́hún, wọ́n kọjá àlà sọ́lọ́hún, torí wípé ẹ rí i pé àwọn kan ní wọn kírun, àwọn kan jáde nínú wọn pé àwọn máa kírun. Ọ̀gbọ́, wọ́n jáde pé àwọn máa kírun. Tó yẹn báyìí ti ń kírun kọjú sí kíbla, ò gbọ́dọ̀ kàfàrà rẹ̀. Tọ́ba kó sínú kúfúrú láwọn ọ̀nà míì, ó sì máa pè é ní alimuslimu alaazi, alimuslimu alibagi. Ó ti yé? Ẹ̀hẹ́n, ìyẹn number one. Kọ́má wàá jẹ́ mùsùlùmí gan sórí ọ̀rọ̀ ìlàj lẹ́yìn ọ̀rọ̀ kan ní tọ́já sí wípé òun gangan gba ọ̀fẹ́ tó yẹ kí èèyàn ó ní bóódù nazar Lórí ẹ̀ tọ̀rọ̀ lọ́hún fálù ẹ̀mí.
lórí ẹ̀.
Ìgbéra tí àlùfáà wa Abdulmumin tó gbéra láti lọ bá wọn fún ìwòsàn, ó ọ̀gbọ́, Láti lọ fún kí ni mo pè é?
Àgbọ́yé. Fún ìwòsàn.
Fún ìwòsàn. Ó ti yé, èyí wọn ọ̀sọ́ di ara wọn.
Àfi tó bá yẹ kó bá gba fọ́ọ̀mù pé èmi náà fẹ́ wọ ara.
Wọn ló kù.
Example ala sabilil misal al-hasr, kí n kàwé fún wọn ní misalu kan. Òun ni pé ẹni tọ́rẹ̀ tí wọ́n á gbé lọ sọ́sìpítù, ẹni tó lọ sọ́sìpítù yìí, ó lè fẹ̀yìn, ó lè ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn àgbàlagbà, àwọn tó láyé, àwọn tí wọ́n lọ láyé, àwọn tí wọ́n sọ pé ọ láyé tẹ́sà àwọn ni àwọn kan wọ́n ní, àmọ́ àwọn pé ẹ̀yin tẹ́ láyé, ó ti yé wa ń gbò ní tó fẹ́ gbà lọ́wọ́ wọn. Ó ti yé. Ó lè wá ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn àgbàlagbà, ó lè lájọṣepọ̀ pẹ̀lú àwọn ìmùlẹ̀.
Masha Allah.
Ó lè wà nú ẹgbẹ́ awo, kó wà nú ẹgbẹ́ ìmùlẹ̀, kó sì máa fún wọn ní nǹkan torí iṣẹ́ rẹ̀ tí ń ṣe, kó lè bá àmọ́jú ṣe fún un pé gbogbo alárẹ̀ tí wọ́n bá ti gbé wá, ẹ má bá wò wọ́n, ẹ̀yin tó láyé wò wọ́n. Kò bá fún wọn májẹ̀mú, kó fún wọn lẹ́bọ̀ lóru tán, kó bá lọ sọ́sibítù, wọ́n wá gbé wọ́n tọjọ́ wà fáwọn hospital. Ó ti yé báwọn. Ṣé wọ́n fẹ́ máa nítorí parí ẹ̀ ni? So to get Ìwòsàn ni wọ́n bá lọ bẹ̀.
Àgbọ́yé.
Kọ́dà kọ́ jẹ́ pé hospital tán lọ yìí o, wọ́n ní gbogbo àárẹ̀ tí ń ṣe yìí, gbogbo ibi tán lóhun òrídé, àmọ́ hospital kan bẹ wọ́n ń pè ní Fágbèmí hospital. Ó ti yé báwọn.
Bẹ́ẹ̀.
Ifá yí nǹkan hospital.
Masha Allah.
Ó ti yé báwọn. Ifá dáhùn dú hospital, ó wá débẹ̀, dókítà ọ̀tọ̀ wọn sì bá wọn pọ́n afá ní wájú ọ́fíìsì rẹ̀.
Wájú ẹ̀.
Ọ̀gbọ́ kọ́sìm.
Àgbọ́yé bàbá.
Wọ́n sì gbé déwájú rẹ̀ pé àìsàn ní nǹkan tí ń ṣe òun ni, wọ́n sì lóhun lọ́mọ nípa rẹ̀. Wọ́n ní ọ́fíìsì wọ́ọ̀dù rẹ̀ torí ọkùnrin abátọ̀ wá bá wọn jẹ́ wọn ní ẹgbẹ́ fún bẹ́ẹ̀ ọkùnrin afá wájú rẹ̀ yìí, ọba kú ọjọ́ ìbí Ọlọ́run.
Allahu Akbar.
Ọlọ́run fálù ẹ̀mí. Ó ti wá kò ní ọwá ṣe fá.
Àgbọ́yé.
Ọgbọ́n apá ọkàn ọ ntọ́ wá wá ní Ìwòsàn.
ìwòsàn.
Tí ó bá jásí pé nǹkan tó fẹ́ fi wọ́ ọ̀sán yìí bá jẹ́ nǹkan haram, àbí tó bá yẹ pé nǹkan tó mọ̀ yìí pé ah, eléyìí tó fẹ́ lò fún mi yìí, lẹ́yìn bá kú gan èèyàn nípàdé Ọlọ́run dáadáa, èyí ń lò lè yẹ.
Gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀.
Àmọ́ treatment ó ti yẹ báwọn ọ̀tọ̀, medical Treatment.
treatment.
Àmọ́rú ẹni bẹ́ẹ̀ tó wáyé pé máa lọ, wọ́n ṣàdúrà ní máa lọ pẹ̀lú ògùn Ọlọ́run, ẹ gbádùn. Ó kún àdúrà tí àwọn àáfàá ti Ṣe fún wọn, gbogbo ẹ papọ̀ mọ́ra wọn, àlàáfíà dé, kò sí problem yẹn.
ṣe.
Yìí àwọn èèyàn ẹlòmíì wà ń bèbú lórí mídíà ọ̀ọ́dúgbẹ́ ni ó jáde, ẹni wọ́n dákọ rẹ̀ tó sì jáde láti kílẹ̀ ara rẹ̀. Mélòó àáfàá ní kílẹ̀ ara rẹ̀ bẹ́ẹ̀?
Àwọn lórí àwọn tí wọ́n kà pọ̀.
Àfọ̀ kí wọ́n ṣe pé farabalẹ̀ olùkọ́ àfọ̀ kí wọ́n, àfọ̀ kí wọ́n mú, àfọ̀ kí wọ́n máa ṣe pé.
Wọn ò dẹ̀ búra.
Kò sí búra kí mo fi alukurani búra ẹ̀yìn sínú ìjọ yìí, ó sínú ìjọ yìí kọ́ ṣàlàyé albayinatu alal mudda'i wal yamin.
Alámọ́ní àǹkárá.
Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Ẹni tí ó bá fẹ́, ẹni ó bá fẹ́ ṣe clarification kì í kọ́kọ́ búra.
Ṣáájú.
Wọ́n kọ́ búra ṣáájú.
Akramakumullah.
Clarification ni wọ́n kọ́ ṣáájú pé ọ̀rọ̀ tẹ́ ẹ rí yìí o, tẹ́ wí yìí o, bó ti rìn, bó ti rìn, bó ọba ṣàlàyé náà, tó bá yẹ kí wọ́n bá wá parọ́ ní alukurani rẹ̀ kó sì wọn báṣabàṣa. Ọ̀gbọ́ èbí wọn ti ṣe.
Àmọ́ ọkọ tì búra ṣáájú.
Ọkọ̀ ìbúra ṣáájú.
Ó wá fi pètè.
Ọ̀rọ̀ wa dàgbé ẹ̀rú lẹ́yìn rẹ̀.
Ọ̀ ṣàlàyé mọ́.
Ṣé o gẹ́tì bẹ́ẹ̀?
Akramakumullah.
Ìbúra èké ni wọ́n pè yín.
Ayakumullah.
Ọwọ́ apọ̀ lọ́dọ̀ àwọn àfa.
Masha Allah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Ọ̀pọ̀ lọ́dọ̀ àwọn àfa.
Akramakumullah.
Ọ̀pọ̀ lọ́dọ̀ àwọn àfa. Ọ̀pọ̀ lọ́dọ̀ àwọn àfa. Ńgbà wọn bá ní wọ́n yí 100 phone gbé, àwọn àfa èèyàn wà, wọ́n sì jòkó lẹ̀, wọ́n wà ní ẹ̀ta ló gbé wọn kálukú ọmọ ilé wa ní Alukurani tọ́ba yẹ pọ́wọ́ òun ní 100 phone wa, ó lè ti kúrò lọ́wọ́ rẹ̀ nà kọ́ bọ́ sọ ẹlòmíì.
Ayakumullah.
Sọ ọsibítì gẹ́tì fẹ́ àfa àwọn mi ní ọ̀kẹ́ ọ̀sáré mú Kùránì kọ́ sáré búra.
Bàbá. Àlàyé wọ́n ṣe.
Àlàyé ló ṣe bí tẹ́tì mọ̀ wípé àfa ni.
Masha Allah.
Ọ̀gbọ́.
Akramakumullah.
Ìtúnbúra ìtọ́ fún ẹ pé mọ mọ̀ wọn lóòótọ́ yàrá pé tọ́ba yẹ pé òun fọlọ́ ń búra wọn ò sí láàrin wọn, sọ mọ̀ wọn àbọ̀ mọ̀ wọn.
Masha Allah.
Ọ wá ṣàlàyé pé mọ̀ mọ̀ wọn, àmọ́ bí mo ti mọ̀ wọn rè, bí mo ti débẹ̀ rè, wọ́n wà lẹ́nu mídíà, wọ́n wí wọ́n wí kọ́ta dọ̀tí.
Akunla pọ́ìntì kan láàrin yẹn, Sheikh Abdul Mumin Ọ̀kín, wọ́n ní látìgbà táwọn ti gbọ́njú, àwọn òfin rúnlẹ̀, àwọn ọmọ kírun, àwọn ọmọ sakura ni. Kódà èmi ti gbọ́ lẹ́nu yín rí tẹ́ ẹ tún sọ níjọ́ tí bàbá wọn kú, Pé wọ́n gba àwẹ̀ ọdún kan yípo.
wípé wọ́n gba kọ́ gba àwẹ̀ ọdún kan. Bẹ́ẹ̀ ni, àwẹ̀ ọdún kan yípo.
Àwọn náà dẹ̀ kọ̀nfàmù ẹ̀ pé àwọn ọmọ gbàwẹ̀, wọ́n máa sakura ni, wọ́n máa ṣàdàlélù.
Bẹ́ẹ̀ ni.
Ṣégbà tí n tó ṣẹlẹ̀ sí wọn yẹn ṣẹlẹ̀ yẹn, sáà Kùránì tán sá dàlélù yẹn ò tó ní, àbí tán fi wá lọ lé wá wòsàn lọ sí làákàyà àwọn kan lọbẹ̀?
Àwọn kan ah, ok.
Ṣé Kùránì ò tó wọn?
Ìyẹn wà ìyẹn wà dá ọ padà.
Dàlílù ò tó wọn
Ẹni tí sọ̀rọ̀ ń dààmú tí ń sì máa sadà lílo àti Kùránì, ṣé Kùránì wọn ò tó ló fi lọ hospital lè sọ pírẹ́sà ni? Ọ̀gbọ́ àléyàn báyìí láàjù lọ ọba ìwòsàn lọ́la pé ẹni appendix ń dààmú, ó di báwọn tó wá ń sa yàsín.
Ẹni àyà.
Àbí ọ̀sà sẹ́rí kìí jẹ́ pé yàsín ò ní ṣiṣẹ́, yóò ṣiṣẹ́, àmọ́ kò ní kí ọ̀sà ni yàsín ni ó darí ẹ lọ, yóò ṣe ju ẹni tó mógun ọ̀sà fún ọ iṣẹ́ yàsín nù ni. Bọ́ bá sa yàsín dáadáa ńgbà tábà mú mi ní ọ̀kìn wípé tóun bá fẹ́ sùn, òun máa pé inni mazdani yadurru wa anta arhamur rahimin. Òtí báwọn ńgbà Ọlọ́run fẹ́ ṣe tán tí ó júwe ń júwe gbogbo àwọn èèyàn fún ló fi júwe àwọn èèyàn náà. So o ti gẹ́ẹ̀tì báyẹn, ìyẹn ò kì í ṣe.
Ẹni tí sọ̀rọ̀ dààmú tí wọ́n sadàlélú.
Wọ́n sàdà lérú àwọn àlè wọn ní ẹ lọ síbítù náà, ah, mo sàdà lérú méje ọwọ́ dàlélú ọwọ́ àrọ̀ báyìí ló fi làlùkìyà wọn. Bó ti rí nù, èèyàn máa wá ìwòsàn, àmọ́ tán bá fún wọn májẹ̀mú wípé ìwòsàn tó ń wá yìí ó tá bá fún ọ wọnú ẹgbẹ́ wa. Ah, tọba tí nígbà tí wọn ò sì bí bẹ́ẹ̀, àbá wọ̀ kí àwọn náà sì pé ó ti yé wa, ó ti ní oníbàádà la mọ àfọwọ́ kí sí, ó ti yé wa bí ó ti rí nù. Àwọn èèyàn orí yìí ń mú èyí tá a fa padà sọ lẹ́yìn rẹ̀ làwọn èèyàn wá ń gbé kí èmi ọmọ yìí ti ń dùn wọn bí èyí ń ta làfà ń bá wí.
Tànà pa wọn bá wí.
Tànà bá wọn bá wí. Wọn eré àwọn èèyàn ti dàrú. Àfọ ọ̀dàkọ ẹnìkan, àìmọye àwọn àfà tí wọ́n ti tẹ̀lé. Ọ̀gbọ́, àìmọye àwọn àfà tí wọ́n ti tẹ̀lé. Bóun ni wọ́n sì sọ pé nìkan ni àfà ń bá wí nù wa.
Sáfà òun ṣe bẹ́ẹ̀ ni.
Eré àwọn èèyàn dáa.
Ayakumullah.
Eré àwọn èèyàn dáa. Bẹ́ẹ̀ náà mo sọ̀rọ̀ ń jò ní, mo sọ̀rọ̀ kan jò ní.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀.
Wọn kọ́ pé lágbájá mọ̀ báyìí, pẹ̀kan dákọ̀ rẹ̀, pẹ̀kan kúkú mẹ́sàn rẹ̀, wọ́n gbọ́ mọ́ ẹ̀ ayé tí yóò dáa.
Sáwọn rí bẹ́ẹ̀ ni.
O ti bá wọn sáwọn rí bẹ́ẹ̀ ni.
Akramakumullah.
Àìmọye àwọn àfa. So bẹ́ẹ̀ yẹn bá ti ń sọ̀rọ̀ bí ọba ti mẹ́sàn pé ẹni báyìí lòun bá wí, o ti ẹ máa dúró dìgbà tí ó tó mẹ́sàn pé ẹni báyìí. O ti bá wọn, ẹ máa ní ẹ máa lẹ́kọ̀ọ́.
Ayakumullah.
Èyí wọn jẹ́ ọ̀kan báwọn náà torí àsìkò wa àbí ẹja ètè lọ síbi tí a máa kí wọn ti pín sí méjì, ẹ wá jẹ méjì wá, àwọn Rabbaniyun àti àwọn aṣ-shaytaniyun. Arọ̀haniyun, arọ̀baniyun, àwọn tí wọ́n jẹ́ tọ́lọ́hún, wàrọ̀haniyun, aṣ-shaytaniyun. Ó ti yé báwọn. Èmi ń sọ̀rọ̀ yìí generally ni o.
Àgbọ́yé.
Àfi hàtàkì fírkọ̀ kan tọ́ ifá kan ẹ̀rí kí mo sọ fún ọ, èmi ò sọ̀rọ̀ tìyà yín, mo ń sọ níbi tí rọ̀haniyun yìí ti Ibi tó ti bẹ̀rẹ̀ náà.
bẹ̀rẹ̀. Arọ̀hániyà.
Àwọn alákọ̀ọ́kọ́ sọ àwọn tó ń pè ní rọ̀hániyà yìí.
Mustalahun muradif, mustalahun muradifun lishu'udha.
Lè ṣàwáza. Lè ṣàwáza, ó ń rádàfà, ó ń tú nǹkan pè ní ṣàwáza, òun ní idán, ó bí àwọn òpìdán, bí àwọn professor, àwọn kí n professor tẹ́tí màmá, àwọn kí n professor Elizabeth, ó ti bá wọn, Lord of Mercy, kí ó sì máa dákọ̀ Mercy, kí wọ́n máa dákọ̀ dúró gbà. Ó ti yé àwọn irú àwọn nǹkan báwọn kí wọ́n máa ṣe àwọn idán, ó ti yé báwọn, irú ẹ̀ ní.
ولقد أجمع العلماء
Ruhaniya. Àwọn àfa papọ̀
على أن الروحانية
wípé àwọn tá à ń pè ní ruhaniya, tá à ń pè níjọ ẹ̀mí yìí,
تتعلق بالشعوذة
wọ́n lọ lè dàpọ̀ mọ́ idán pípa.
والتعامل مع الجن.
Wọ́n ẹ̀kọ́ wa ta'amul ma àlìjìnnì, wọ́n sì ń ṣiṣẹ́ pẹ̀lú àlìjẹ̀nu.
ونحو ذلك
Àti ntọ́jọ́ bẹ́ẹ̀.
من الأمور التي لا يشك في تحريمها شرعا.
La yushakku fi taharimiha ṣẹ̀ríà, èyí tá a lè ṣe iyèméjì fún sẹ̀ríà wípé sẹ̀ríà takò, sẹ̀ríà ní kò ìta lọ́nu, sẹ̀ríà ní ruhaniyun, sẹ̀ríà lóhun ọ̀mọ́, tasawufu lóhun ọ̀mọ́, àkídà lóhun ọ̀mọ́ tí ń jẹ́ bẹ́ẹ̀.
وأن من يطلقون على أنفسهم تسمية الشيوخ الروحانية
Àwọn tí wọ́n ń sọ pé àwọn ní ruhaniya yìí, àwọn àjọ ẹ̀mí,
هم في الحقيقة
ní pàápàá kílẹ̀ pé Mudallizu, àwọn tí wọ́n ní tedlis, àwọn atẹs, àwọn àti Onídàrúdàpọ̀ àti dúdú bọ funfun arúmọjẹ.
مدلسون. Dàrúdàpọ̀. يتكسبون بتلبيس الحق بالباطل.
Wọ́n á máa mú irọ́ àti òdodo wọn dà pọ̀ mọ́ra wọn ni.
ووجب على ولي الأمر
Ọwọ́ ẹ̀wọ̀n kan àwọn àfa ẹ̀sìn wọ́n ní ọ̀tọ̀ fún àwọn tó bá jẹ́ olórí ẹ̀sìn, olórí ẹ̀sìn,
أن يردهم
kí wọ́n dá wọn padà.
لأنهم يضيعون أوقات
Torí pé wọ́n ń ra àsìkò mùsùlùmí láre.
وأموال المسلمين.
Wọ́n sì ń ra owó mùsùlùmí láre.
وهكذا ما يؤكده الشيخ شمس الدين الجزائري.
Bẹ́ẹ̀ ni. Àṣeyìkù Samsudeen Aljazairi ọ àkádà rẹ̀.
فيقول: ليس هناك في الإسلام ولا في العلم ولا في المنطق
Ó sọ pé kò sínú Islam, kò sínú mímọ́, kò sínú ẹnu àwùjọ
منصب
ipò kan, ipò kan
الشيخ الروحاني.
Tí wọ́n ń pè ní Sheikh Ruhani, kò sí ipò rẹ̀ nínú Islam, nínú mímọ́, nínú Islam. Sheikh Al-Azhar ń bẹ, Sheikh Tọ̀ríkà ń bẹ láwọn Sufi, Sheikh Islam ń bẹ, kò sí Sheikh Ruhani, kò sí ní ti ń jẹ́ bẹ́ẹ̀. Ntí ó bá sì ti ní Sheikh, fa ṣèyítọ́nù sheikhuhu.
Masha Allah.
Faman la lahu sheikhun fa ṣèyítọ́nù. Gbogbo ntí ó bá ti ní sheikhu, a jẹ́ pé ṣèyítánì ni ó máa jẹ́ sheikhu onítọ̀hún.
فإذا كان المقصود بالشيخ
Lọ́ba yẹ pé ń tá a gbà lérò pẹ̀lú sheikhu
الرجل الكبير في السن
ẹni tó dàgbà lọ́jọ́ eré tó léwu, Agbọ̀n bẹ́ẹ̀ pé ẹni wọ́n bá ti dàgbà tó léwu lérí, sheikhu wọn máa pè àgbàlagbà nù.
فهذا عرفناه. وإذا كان المراد به الرجل العالم
Tó bá yẹ pé àfa la wá pé ọkọ̀ bá àjọ mi kí wọ́n wá jẹ́ onímọ̀ tẹ̀sìn, tá a bá pè ní sheikhu, sheikhu Islam, tá a bá pè bẹ́ẹ̀, atúmọ̀ yín náà.
فهذا عرفناه. أما الشيخ الروحاني
Àmọ́ sheikhu spiritual sheikh, spiritual sheikh, spiritual sheikh, ah.
فهو مصطلح شيخ. مصطلح يشتمل على الدجل.
Ala dajjal, ó dúró lórí nǹkan pè ní dajjal. Mo sọ pé dajjalu ni wọn, àwọn almasihu dajjal, almasihu adajjal, tí gbogbo wọn tán retí pé ńgbà ọba ya masihu dajjal yóò wá dé, yóò máa wá pèrè lọ́lọ́run. O ti bá wọn shakhsun yakhruju fi akhir saman. Ẹ wọ nǹkan yóò anabi ti sọ bẹ́ẹ̀, ẹnìkan ni masihu dajjal yóò jáde nígbẹ̀yìn ayé. O ti bá wọn wàyẹ̀dẹ́rì al-uluhiyya, yóò máa pèrè ẹ̀ ní Allah, yóò lóhùn lọ́lọ́hùn, wọ́n máa wá pè ní Lord. Ọ̀ gbọ́, wọ́n máa pè ní Lord. Anabi ti júwe fún wa pé wọ́n bá dìgbẹ̀yìn ayé, ẹnìkan ó jáde táwọn èèyàn máa pè ní Lord, wọ́n máa pè ní Ọlọ́run. Anabi sọ bẹ́ẹ̀ wípé tó bá ti wá rí bẹ́ẹ̀, ó ti bá ń bọ̀ wàyù tasaf bisihri wal kadhib, wọ́n máa ròyìn rẹ̀ wípé ọmọ idán pa. Ó ti yé báwọn, yóò fi irọ́, yóò bójú àwọn èèyàn, yóò fi dàrúdàpọ̀ bójú àwọn èèyàn, yóò máa pàṣẹ bí ìgbà tó jẹ́ pọ́lọ́hún gangan, yóò fẹ́ máa pàṣẹ táwọn èèyàn máa wá ní ń pàṣẹ bí ìgbé Ọlọ́run, àbí kí wọ́n máa pè nígbàkejì Ọlọ́run. Ó ti yé báwọn. Ànábì wa ní zuhuruhu, tó ń tọ̀ wọ́n bá ti jáde tí wọ́n ti ń pè ní Lord, ó ti yé báwọn, min ihda alamati as-sa'a, inú àpẹẹrẹ pálkìyàmà ó dé tán, ayé múra tí ó parẹ́. Níjọ́ eléyìí ti dé yìí, alkiyama ti súnmọ́ wa. Àti rí lọ́dù.
الشيخ الروحاني
Ash-shaykhu ruhani.
هو مصطلح يشتمل على الدجل لم نسمع عنه عند العلماء
Àgbọ̀lọ́dọ̀ àwọn àfáàrí, àwọn àfẹ́sìn rí.
ولا عند من سلف
Àwọn tí wọ́n ti kọjá nù àgbọ̀.
ولا عند من خلف.
Àwọn tí wọ́n sì tún bẹ lónìí àgbọ̀ náà.
أما الرباني
Yóò dà fún ọ. Amma rabbani, ẹni tá a lè pè ní arrabbani sẹ́wọ̀n pé lẹ́yìn tó a wí ní àdàjálì àṣeyìtọ́ni, ìyẹn nu.
نعم.
Èyí wọn lani ọ̀dà àbí àmọ́ èyí tó wá jẹ́ tàwọn ẹni Ọlọ́run.
والعالم
Arrabbani, arrọ̀wàhání, arrabbani, ẹni tó ní ẹ̀mí tọlọ́hun, tó yẹ pé ẹ̀mí tọlọ́hun ní ń bá ṣiṣẹ́.
نعم.
Ó ti yé báwọn. So undur ila al-farq baynahuma, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, yaftarqan ayata faruki. Ó ti yé náà, kò ní mùlábàṣà. Ó ti yé báwọn, kò lábàṣà ara wọn, kò dàrú, kò rúpọ̀. Èyí tá à ń pè ní rabbani,
هو العالم.
Òun là fa ẹni tó arabani ni ẹni tó jẹ́ pé ń sáfù Ọlọ́run, ẹni tó jẹ́ tọ́lọ́run tí ń tún wá. Wa huwa alladhi yurabbi al-insana Rububiyatan ilahiyya. Ó ti yé, alladhi yurabbil insana rububiyatan ila ń tọ́ àwọn èèyàn ní tọ̀ọ̀tọ̀ lọ́hùn. Wa huwa al-alim, òun là fà òní mímà.
Alladhi yakunu ala ma kana alayhi rasulullah.
Èyí tí ó wà lórí mẹ́nájì tá ná Muhammad wà.
Wa sahbihi al-kiram.
Àtàwọn sàábì ànábì.
Fil aqida.
Inú àkídà.
Wal ibada.
Àti inú ẹ̀sìn bá ànábì tí ń sin lọ́hùn, òun náà máa sin lọ́hùn bẹ́ẹ̀.
Was-suluk.
Àti kárin ojú ọ̀nà bá ànábì tí ń rìn.
Wal adab.
Àti ká sì lẹ́kọ̀ọ́ pẹ̀lú Islam.
Ar-rabbani.
Ààrẹ tá ń pè ń Rabbani.
Huwa al-alimu al-amil bi'ilmihi.
Òun là fà àti gbogbo ẹni wọ́n bá ti kéwú tí wọ́n á ń lo mímọ̀ rẹ̀ bó ti yẹ kó lò ó pẹ̀lú tọ́lọ́hun tí ò fi dayérú, tí ń fi ń tún ayé ṣe, bí àwọn Sheikh Adam, baba Shehu Kamal, baba wa Agbárigidoma, àfa àgbàlagbàjì, àfa ọmọ híyà kòkéwù kò béèrè kóńbúrí karatu, àfa mìímásà lọ́jà gbọ́rọ̀, àfa alábìdún, àfa ayùnrẹ́, àfa àtẹ́rẹ́, àfa ọmọlẹ́yìn, àfa salati, àfa nkọrọ, gbogbo wọn bẹ́ẹ̀ láwọn àfa tí wọ́n ti lọ ọ̀hún, àwọn ní al-ulama'u ar-rabbaniyun al-amiluna bi'ilmihi, àwọn tí wọ́n ń fi ẹ̀sìn ìmọ̀ wọn, wọ́n fi ń báàkì Islam, wọn ò jẹ́ Islam ó bàjẹ́ lọ́wọ́ wọn. Àwọn là ń pè èyí tí ń sì ń bẹ̀rù Ọlọ́run.
Ar-ra'idu al-qa'idu li ummatihi.
Èyí tí ń darí àwọn àjọ rẹ̀ tí ó dà wọ́n nù.
As-sabiru ala adahum.
Ó wá ń ṣe sùúrù lérí ìnira táwọn èèyàn bá fi mú.
Albasiru bisiyasati shar'iyya.
Albasiru bisiyasati shar'iyya, ọgbọ́ kí là ń pè àsíyásà, kí lè máa pè síyásà, political sharia.
Politics in Islam.
Politics in Islam yóò dà fún ọ, ọmọ nípa politics in Islam, Islamic politics, ẹjọ́ máa fà.
Wa qalilun.
Náà.
Man yajtami'u fihi kullu dhalika.
Ó wá kéré nínú ẹni tí gbogbo orú àwọn àwòsọ́ọ̀fù yóò pè sára rẹ̀.
Kabni Abbas.
Gẹ́gẹ́ bí Ibn Abbas.
Radiyallahu anhu.
Ọlọ́run bá wa kẹ́.
Walihadha.
Torí ẹ̀.
Indama mata.
Nígbà tí Ibn Abbas kú.
Qala Muhammadu.
Muhammadu sọ pé Ibn Hanafiya.
Al-yawm.
Ó ní alónìí o.
Mata.
Mata rabbaniyu hadhihi al-umma.
Masha Allah.
Ó sọ fún Ibn Abbas níjọ́ tó kú, Muhammadu ibn Hanafiya, ó ní a Rabbani ìjọ yìí kú, ẹni ó jẹ́ Rabbani òun lẹni tí ó gba ojú ọ̀nà kó dúró pẹ̀lú Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run, ojú ọ̀nà askar àtòjú ọ̀nà gbogbo sẹ́ẹ̀rì tó gba bẹ̀ dọ́dọ̀ Ọlọ́run, tí ó gba ọ̀nà ṣèyítánì, tí ó ní àmúlùmọ́là nú, àwọn là ń pè ní Rabbaniyun.
Wasifatu rabbaniyyin.
Àwọn ìròyìn tẹ́ balẹ̀ ní lára ẹni tó bá jẹ́ arọ̀hàníyù arọ̀bàníyì, arọ̀hàníyù arọ̀bàníyì, àwọn àwòsọ́ọ̀fù tẹ́ balẹ̀ àwọn tó bá jẹ́ tọ́lọ́hún, tó bá jẹ́ rọ̀hàníyù tọ́lọ́hún, tí ń jẹ́ ti rọ̀bání, tí ò jẹ́ ti ṣèyítánì, ẹ bá nǹkan mẹ́fà lára ẹ̀.
Asharatun.
10.
Al-ula.
Alákọ̀ọ́kọ́.
Al-kawnu ala ma kana alayhi rasul.
Yọ wà lérí mọ́nájì tá ànábì wa, kò ní yẹsẹ̀ kú mẹ́, kò ní bọ́ sọ́dọ̀ àlìjẹ̀nu.
Fil aqida.
Àkídà rẹ̀ ó da.
Wal ibada.
Ìbádà rẹ̀ ó da.
Adab.
Yọ lẹ́kọ̀ọ́.
Was-suluk.
Yóò sì rin ojú ọ̀nà tó dáa.
Athaniya.
Ẹlẹ́ẹ̀kejì.
Al-ishtigalu bil-ilmi ash-shar'i.
Yọ lọ lè wá ìmọ̀ sẹ̀ríà, yọ kọ́ lè mọ̀ ń pa ìmọ̀ sẹ̀ríà, yọ wá ìmọ̀ sẹ̀ríà ní mímọ̀ tí yọ lálàáfíà.
Wal-hirsu min al-mashayikh al-akhiffa.
Yọ sì wá lọ lè sojú kòkòrò mà lọ́dọ̀ àwọn àáfàá tí wọ́n kájú ẹ̀, àwọn tí wọ́n ní mímọ̀, ọ̀dọ̀ wọn ní ọ̀lọ́ tí ó ti wá mà lọ.
Athalitha.
Ẹlẹ́ẹ̀kẹta.
As-sidqu wal-ikhlas.
Ó gbọ́dọ̀ ní òdodo kó sì ní mímọ́ pẹ̀lú Ọlọ́run, kò gbọ́dọ̀ fi rọ́kùn, kò gbọ́dọ̀ parọ́. Gbogbo ẹni yòówù láyé tí bá ti ń fi rọ́ bo gbogbo ẹ̀, tí ń da gbogbo ẹ̀ rú, tí ń da pọ̀ torí ntí ó jẹ, tí ń fi rọ́ kún, àbí wọ́n lè lòlòkulò bí à ń fi ọmọ ka òkú, bí à fi ń ṣe pẹpẹ soup àṣejẹ ọgbọ́ Wọn gba àbùsọ̀ àṣegbè kí wọ́n èèyàn sọ̀kan jò ní pé ọjẹ igun, odidi igun kan teríterí.
Àgbọ́yé. Ó sì dájẹ́.
Ó sì dájẹ́. Ẹnìkan náà sọ ńjọ́ kan, ó lóun wá àfa kan lọ́sọ, ó lóun wá àṣírí owó òun fẹ́ ńgbà tí nǹkan lé òun wá débi kan wá àṣírí owó wá ní ah àbá ó ní owó àmọ́ jò odidi màlúù kan kí wọ́n fẹ́ kọ́ sí ìjọ mẹ́ta ló sì fi jẹ́ odidi màlúù, ọjọ́ odidi màlúù kan ìjọ mẹ́ta lè jẹ́ tìfún tìfún.
Odidi màlúù.
Wọ́n tún wá fún májẹ̀mú pé tọ́ ọ bá ti wá odidi màlúù jẹ kan ó yà wèrè. Ah, ó lóun ní ẹ̀gbọ́ òun ò ṣe àti bàbá tó wógun lọ́dọ̀ rẹ̀, àti bàbá ń tàn ní ó ti bá wọn.
Eléyìí máa o.
Ọ wa lọ, ó tún wá padà ọjọ́ kan, bàbá ìyẹn lákùn sí kọ̀ sọ́nà mí ni bàbá ni ó léjò di màlúù níbẹ̀, ó léjò di màlúù níbẹ̀ ń tọ̀.
Èmi ń tàn ni ìwọ lọ ń wérí ibùkì, ọ padà débi tó ní ọjọ́ èèyàn. So ìwákùwà téèyàn bá ti ń wá wákùwà kì kò ní bọ́ sínú rọ̀báníyà. Àmọ́ tó bá yẹ kọ́lọ́hún ní ń wá kí tí ò wá nǹkan kí nǹkan kí, yọ bọ́ sí rọ̀báníyà.
Arrabi'a.
Ẹlẹ́ẹ̀kẹrin.
Al-khashyatu wal-khawfu minallah.
Ó gbọ́dọ̀ ní ìbẹ̀rù tinú àti ìbẹ̀rù títa. Alkhawfu ìbẹ̀rù ta, alkhasiya ìbẹ̀rù inú. Yọ bẹ̀rù Ọlọ́run níta gbangba, yóò tún bẹ̀rù Ọlọ́run nulẹ̀.
Al-khamisa.
Ẹlẹ́ẹ̀karùn.
Ta'limu an-nas.
Ó gbọ́dọ̀ máa kọ́ àwọn èèyàn. Ẹni ó bá jẹ́ Rabbani gbọ́dọ̀ máa kọ́ yàn ń kéwú.
Wa irshaduhum.
Àbí kọ́ bí ọba lè máa jòkó kọ́ máa ń kéwú, yóò jẹ́ ẹni tí ó máa ṣerú èyí tá à ń ṣe yìí. Ọmọ yẹn ẹni tí ń kéwú mi èyí tá à ń ṣe yìí. Àwọn kéwú tó lè kénu kíláàsì ló ń kéyàn yìí.
Wallahi alazim.
Ẹnu èyí tá à ń ṣe yìí lẹ́nu mi ń kọ́ kalẹ̀ tí fi ń lọ wá sí. Àyè bẹ́ẹ̀ kọ́ àfa kan sọ fún wa lẹ́kọ̀ọ́, ó ní gbogbo àwọn alukọ̀ yẹn àti ní tẹ́ bá ṣe nítorí òun bá kọ́ mbẹ́, òun lè ṣe wá sí ọ̀nà márùn-ún mbẹ́ tí wọ́n bá pè òun sí.
Ntí Islam fi ń yé ẹlòmíì, ètò jákèmọ́lì.
Bẹ́ẹ̀ ni tí fi ń yẹ lómi.
Kan kò yé ń pa Islam.
Ẹnu èyí tá à ń sọ yìí nísìn kọ́ márùn wà ní pé àwọn ní atúnjẹ́ báwọn òun la sí fún nísìn, ó ti mọ̀ nísìn, ó ti mọ̀ yàtọ̀ tí ń bẹ ń bẹ pé àwọn ẹ̀mí mímọ́ tọ́lọ́hún. Àwọn tó pé láyé láyé làwọn gbà wọlé àti stick varu, àwọn ẹ̀mí mímọ́ ti ṣe táwọn tó pé ó kọ àlìjẹ̀nú làwọn gbà wọlé, ó ti yé wọn.
Ta'limu an-nas.
Ó gbọ́dọ̀ máa kọ́yàn, ó sì gbọ́dọ̀ máa fi wọ́n mọ̀nà.
Wasadisa.
Ẹlẹ́ẹ̀kẹfà.
Ar-rusukh fi
Arusukhu fil ilmi, ó gbọ́dọ̀ jíndò nínú mímọ́ ìmàrè. Ẹni ó bá jẹ́ rọ̀bání rọ̀bání yù, ìmàrè ó gbọ́dọ̀ kéré, ó gbọ́dọ̀ ní mà súkẹ́ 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 tí wọ́n wàá pàdé rẹ̀. Bá àwọn tá a wí ní sí àgbákò máa ń bẹ lọ́dọ̀ wọn. Láwọn àwọn ìjọ tá a wí, wọ́n máa ń mọ ìyálà yà àgbà òkè, wọ́n sì máa kójú Kùránì, wọ́n fi ìdí àfa mi janlẹ̀ nígbà tí ó bá tóbi sí ń padà tí ò ní bá ọgbọ́.
Àgbọ́yé.
Ọgbọ́dọ̀ ní mà dáadáa tó bá fẹ́ defend Islam.
As-sabi'a.
Ẹni àwọn tó àtọ́ fún ma pa mí ni àwọn ara wa. Ó ti yé wa, ó kéwú yanjú, ó sì ń dáná ọgbọ́.
Akramakumullah.
Ó kéwú rí ọ̀yanjú, ó sì dáná.
Ọ̀rọ̀ tẹ́ tó kéwú tó yẹ tó lè dá.
Nígbà tálù àlà mùrídìí já tóní masa sẹ́wù gbé àlù àlà mùrídìí já oníṣẹ́wù gbé, ó ti yé wa, ó sì kéwú tó lè fi defend ẹ̀ lọ́wọ́ ní ẹsẹ̀ tó gbé.
Torí kò sí kéwú tó gbé.
Torí kò sí kéwú tó gbé.
Ayakumullah.
Àìkéwú yanjú nù. Àbí kí ó mùrídìí ọ, àbí kí ọ sẹ́wù kọ́ máa lo ọtí, ó ti yé báwọn, ó sì ní evidence, ó kéwú jìnnà dépò tó máa yí pé kíní yóò sí ẹ̀rí rẹ̀.
Masha Allah.
Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Bó ti rí nu àbá wa.
Asábíà.
Máa ń zó àbá.
Mukhalatatu nas.
Ọgbọ́dọ̀ máa báwọn èèyàn ṣe. Ẹni ó bá jẹ́ rọ̀bàní yìí, ọgbọ́dọ̀ jẹ́ kí ara rẹ̀ ó gba àwọn èèyàn.
Wasabru ala ta'limi nas.
Ó sì máa ṣe sùúrù lérí tó o bá ń kọ́ yàn ń kéwú.
Athamina.
Ẹlẹ́ẹ̀kẹjọ.
At-tawadu'u.
Ọgbọ́dọ̀ wa ní tẹríba. Ẹni tó bá jẹ́ rọ̀bání kò gbọ́dọ̀ jó ń gbéraga, ó ń gbéraga yìí ṣe.
Walinul janib.
Tó wọn bá ń pè ní sẹ́wù gan kò ní gbà. Tó bá ń pè lẹ́ni Ọlọ́run yóò máa sunkún ni láwọn tọ́jú rọ̀bání. Ẹlẹ́ẹ̀kẹlò.
At-tasi'a.
Ẹlẹ́ẹ̀kẹsàn.
Al-insaf.
Al-insaf. Ẹni ó bá jẹ́ rọ̀bání yù kò gbọ́dọ̀ wà múnsìf, kò gbọ́dọ̀ jẹ́ni tí ó wà bias.
Warruju' lil-haqq.
Ó sì gbọ́dọ̀ máa darí síbi òdodo.
Al-ashira. An-nushu lillah.
An-nasihu lillah, ó gbọ́dọ̀ máa ṣe wáàsí nítorí tọ́lọ́hun.
Wa li kitabihi.
Ó gbọ́dọ̀ ṣe wáàsí lórí pẹ̀lú tírà rẹ̀.
Wa rasulihi.
Wa li rasulihi wali matil muslimin.
Wa
Kọ́sìm.
Àgbọ́yé bàbá.
Àwọn àwùsọ́ọ̀fù tí a rí lára àwọn tí wọ́n jẹ́ rọ̀bánì yìí òun ni.
Akramakumullah.
Ó ti yé báwọn.
Ayakumullah.
Wa ala hadhihi al-awsaf al-ashara.
Yẹ́rì ìròyìn mẹ́wàá tá a kà á lẹ̀ yìí.
Tá a kà yìí. Ó ti yé báwọn. Òzìzà al-markaz.
Òun la fi dálé ẹ̀kọ́ àlùbáríkà láńlá nílẹ̀, Markazu Ta'lim al-Arabi al-Islami.
So hadha bayanu linnas.
Àlàyé rèé.
Ó ti yé báwọn, hadha bayanu linnas.
Àlàyé rèé.
Uzisa al-markaz ala hadhihi as-sifat. Kọ́sìm.
Àgbọ́yé eré ìròyìn mẹ́wàá yìí wọ́n dá mọ́ríkàsì ilẹ̀ lélẹ́rí.
Ó ti yé tí àwọn èèyàn bá ń béèrè wípé ma wasifatul markaz wa ma amalul markaz.
Kí ni iṣẹ́ mọ́ríkàsì gan? Wọ́n bá béèrè pé kí ni iṣẹ́ mọ́ríkàsì.
Wa limadha uzzisa hadha al-markaz.
Kí ni rísì.
Wa ma hadaf mu'azzisihi.
Bàbá tó dá lẹ̀ gan, kí làníyàn wọn? Kí náà gbà lérò gangan?
Wa tujibuhum.
Máa wá dá wọn lóhùn báyìí.
Inna wasifata alwasifata al-asasiya lita'ziz al-markaz.
Main object àbí main project, iṣẹ́ tó jẹ́ iṣẹ́ gẹ́gẹ́ tí wọ́n fi dálé kéwù yìí kalẹ̀.
Wal a'mala ar-ra'isiyya lil markaz.
Àti iṣẹ́ tí mọ́ríkàsì rù lérí báyìí tá à ń ṣe.
Hiya ta'limu an-nasi wa tadrisuhum.
Òun ni ká fi mímọ̀ yí àwọn èèyàn, ká fi ẹ̀kọ́ yí àwọn èèyàn, iṣẹ́ tí mọ́ríkàsì gbé lọ́wọ́ nù.
لأن العلم لقد رأى مولانا العلامة الإلوري لقد رأى أن العلم، يعني لقد رأى العلم كأمانة الله في عنقه.
Bàbá wa Sheikh Adam ti rí i pé ìwọ Ọlọ́run lérí àwọn, gbàfipamọ́ Ọlọ́run lérí àwọn ni mímọ̀ tọ́lọ́run fáwọn.
واجتهد مولانا بأداه هذه الأمانة ما استطاع.
Bàbá ti ráyè o. Wọ́n gbìyànjú àti pé àmánà yìí fáwọn èèyàn bí wọ́n ti gbà látọ̀dọ̀ Ọlọ́run bí ipa wọn ti mọ.
علم الإنسان جيلا بعد جيل.
Ìmọ̀ wọ́n fi yí àwọn Léríṣiríṣi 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 set wọ́n jáde mọ́ríkàsì, wọ́n ti já àwọn àfa ńláńlá.
وفوجا بعد فوج. وتخرج على يديه العلماء الأجلاء والوعاظ والدعاة والبرافسة والدكاترة.
Àwọn àfa kò Àwọn dọ́kítọ̀ tí wọn ò jáde ń rúlé kéwù kan bẹ́ẹ̀ rí tó dàbí mọ́ríkàsì.
يستخدمون دين الإسلام بعلمهم.
Tí wọ́n ń ṣiṣẹ́ sí Islam pẹ̀lú mímọ̀ wọn, mọ́ríkàsì ló produce wọn.
نعم، والمدير الحالي مولانا مدير المركز اليوم ما برح يزير على درب أبيه.
Babalágége tó àfa tiwa. Bàbá ò gbẹ́sẹ̀ kúrò lérí ojú ọ̀nà bàbá wọn.
حتى أبلغ المركز مبلغه المرام.
Títí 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 Tí mọ́ríkàsì ilé kéwù ní fi wá dé àyè
Tájẹ́ tìbí tí ń lọ.
Tí bàbá tọ̀hún dà níyàn kébi tí mo fẹ́ gbé dé rèé.
وجزى الله المدير عنا وعن الإسلام خير جزاء.
Lẹ́sùn olóore tí wọ́n ṣe fún àwa tá ń jẹ́ mùsùlùmí àti Ìsìláàmù gan fúnra rẹ̀.
لأنه أفادنا وأجاد.
Bàbá ṣe wá láǹfààní ò tí ì bá sọ láwọn.
وبذل قصارى جهوده.
Gbogbo ohun tó yẹ kán máa fi ná sínú ayé wọn ń gbìyànjú, inú Ìsìláàmù, inú mọ́ríkàsì ni wọ́n ná sí.
لجعل كلمة المركز هي العليا.
Láti jẹ́ kó jásí pé mọ́ríkàsì náà mímọ̀ tá a fi pilẹ̀ rẹ̀ nì náà kò ní kó bẹ́ẹ̀.
وكلمة أعدائه هي السفلى.
Gbogbo àwọn tí wọ́n jẹ́ ta mọ́ríkàsì, gbólóhùn wọn là ní gbọ́ mọ́.
يا مدير المركز.
Babalágége àfa tiwa tó mọ.
جزاكم الله عنا وعن الإسلام وعن المركزيين خير جزاء.
Fún àwa léyìí tẹ́ ẹ ṣe fún mọ́ríkàsì, léyìí tẹ́ ẹ ṣe fún Ìsìláàmù.
على ما عذرتنا إليه من منهج الإلوري الذي لم نكن نعرفه من قبل.
Lérí gbogbo ń tẹ́ ẹ gbẹ́sẹ̀ wà lérí ẹ̀. Lójú ọ̀nà Sheikh Adam tá a mọ̀ tẹ́lẹ̀, tí ẹ bá sọ láyín àtàwa àti bógun lọ́ndì kéwú.
جزاكم الله عنا وعن الإسلام خيرا.
Ọlọ́run bá wa san yín lẹ́san olóore o.
وخيب الله رجاء أعدائكم.
Ọlọ́run dákun, gbogbo ń táwọn ọ̀tá yín tí wọ́n rò lérí yín, Ọlọ́run má jẹ́ ó wá sí ìmúṣẹ.
وأعطاكم الله فوق ما تتمنى.
Gbogbo ń tẹ́ ń rò pé mo fẹ́ báyìí, mo fẹ́, Ọlọ́run kó bá yín bí àbùkátà yín kọjá bẹ́ẹ̀ tí ń fẹ́ ni.
وتكون في حفظ الله ورعايته ليلا ونهارا.
Kẹ́ ẹ máa bẹ́nu ìṣọ́ Ọlọ́run àtàbójútó Ọlọ́run. Lọ́sàn-án àti lóru.
بجاه سيد الوجود وعلام الشهود مولانا محمد.
Ọlọ́run dá.
Bàbá ti jẹjà.
Bàbá ti jàre.
Bàbá ti jẹjà. Orí má ba wàhálà bàbá mi jẹ́. Gbogbo wàhálà tèmi náà ṣe, òun ló fa ọ̀rọ̀ tí ó jáde pẹ̀lú Rohani yuna yìí, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ mọ́rkàsì ó ti yé báwọn ni bàbá ti ní ìfura mọ́ wípé bá a bá tètè fẹ́ káfẹ́ di àwọn kinní yìí síta, ó ti yé, yọ padà affect àwọn ọmọ tí ń kéwú yà yín, torí pé ayé tí ń initiate nísìn, gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọmọ ilé kéwú ni wọ́n ti ń wo ẹgbẹ́kẹ́gbẹ́.
Masha Allah.
Ó ti kú òǹléèwé, ó ti yé báwọn. Ẹ̀hẹ́n, èyí tí ọwọ́ igi gọgọrọ má gun mi lójú òkè láti kíbò sí ẹ̀ lọ́yà pé bàbá bàbá ni wọ́n polongo sáwọn àfọ́ọ̀mọ̀ tẹ́lẹ̀, wọ́n kálukú mọ̀, wọ́n sì dákẹ́, wọ́n retí ẹni tí ó sọ. Àmọ́ ń gbọ́ ọ̀rọ̀ di wípé a ẹ̀yìn wa níjẹ́ ẹ kó bá iṣẹ́ ti bàbá mi tí bàbá ti ń ṣe wàhálà bọ̀ wá lórí ẹ̀. Ṣẹ́ẹ̀sì rí mádà àmàwádùn tí wọ́n ń kọ́ ní markaz, ó ti yé báwọn, kò sí mádà kan tí wọ́n ń pè ní tasawuf, wọn èyí kọ́ tasawuf markaz.
Àìkọ́ súnfì ní gbogbo ọ̀nà lẹ́kẹ́ mọ́ríkàsì láyé.
Sheikh Adamu òfìsì.
Káfàtà.
Mirasu ni wọ́n kọ́, fíkíù, Furu, mirasi, ulumul hadith, Ulumul Qur'an, mustolahu, ulumu tafsir, ó ti yé báwọn gbogbo ẹ̀.
mímọ́ sí.
nahawu, zọrfu, falsafa, mantiki, balaga, Nahawu, adab,
Gbogbo mímọ̀ tó rọ̀ mọ́ ẹ̀sìn tó fi sin lọ́hùn. Òun là ń kọ́ lé.
Al-imla.
Al-imla àti al-insha, Al-falak wa nujum, geography, rọ́símù, gbogbo orú àwọn nǹkan ni bí Sheikh Adamu ti gbé kalẹ̀ ní.
Masha Allah.
Kò sí ní tí ń jẹ́ tasawufu fún mọ́dà markaz. Kò sí ní tí ń jẹ́ ìsáàbù.
Rárá.
Wọ́n ti tẹ yìpẹ̀.
Rárá àti Kò sí.
Markaz ọkọ yín. Bá a ṣe ń ṣe súfì, markaz ọkọ yín. Tọ́ ọ bá kú òun bẹ̀ tán, ìwọ táwọn bàbá rẹ bá ń ṣe súfì, máa lè kọ́ mbòmí.
Kò sí.
Ìwọ táwọn bàbá rẹ bá ń tẹ yìpẹ̀, máa lè ṣe. Wọn èyí sì kọ́ jálàbí. Ìwọ táwọn bàbá rẹ bá ń ṣe jálàbí, máa lè ṣe. Wọn èyí kọ́ jálàbí. Sheikh Adamu ò gbé e kalẹ̀ bẹ́ẹ̀. Kò sínú màwádùú tí Sheikh Adamu lẹ́nu pé ẹ̀ lè rí mọ̀kọ́rà rẹ̀.
Bẹ́ẹ̀ni, kò sí.
Gbogbo màwádùú yìí ní Sheikh Adamu ṣe mọ̀kọ́rà láti fún. Kò sí mọ̀kọ́rà ru ilmu tasawufu, ilmu kìnìkan, ilmu gbáhùn.
Tọ̀tọ̀ lọ́rọ̀.
Kò sí jálàbí. Baba mudiru náà wá ní tí baba wọn Sheikh Adamu ò gbé kalẹ̀ yìí ní fi kún.
Masha Allah.
Ìdílé yìí tí baba náà fi jáde wípé a eré ibú lẹ fẹ́ ẹ fẹ́ ẹ kó nǹkan kí nǹkan wọ̀nyà yín ọ̀gbọ́.
Ayakumullah.
Bẹ́ẹ̀ yẹn ọba ṣe jálàbí nísìn, o ò ní ṣe jálàbí ńlẹ̀ kéwú. Ó kú ńlẹ̀ kéwú tán, ọ máa lè dẹ ajá rẹ tó sọnù kí.
Ajá làbí tó wá.
Ẹ̀hẹ́n, àmọ́ kọ́ wa nulẹ̀ kéwú kọ́ wa ló máa ṣe jálàbí pẹ̀lú aṣọ búlù, márkàsì ọ̀fà yìí gbá.
Ìjọba wọn.
Kọ́dà ẹni yòówù tí ń bá ń jọ márkàsì ọba lè wọ ìwọ̀kuwọ̀ tí wọ́n bá ka mọ́ wọn ó lé ní. Bàbá òní ẹ yọ kú ònu márkàsì látòní. Ó ti yẹ ẹ̀hẹ́n. So ẹni ọba wa jáde ní markaz wàltáhàkọ̀ bí àdìhì àtọ́ ìfà.
Tó wá lọ bá àwọn ìjọ ẹ̀mí mímọ́ yìí kóun bá wọn ṣe para wọn lọ.
Ẹ̀hẹ́n, yẹmuruku min abna il markaz kama yẹmuruku adahamu min arọmuya.
Ayọ̀ kú fódà ní ọmọ Sheikh Adam pátápátá pé báyìí báyìí ìgbà tí ọrùn bá kú lára ọ̀fà ni.
Sẹ́wọ̀n kọ́ markaz bàbá pè wá.
Bẹ́ẹ̀ni.
Bàbá yìí tún pera wọn náà lọ́mọ markaz. Bàbá ní ọmọ markaz ni mí, èmi yìí sáfà markaz.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá bí àbá ti wí.
Gbogbo wa.
Markaz ni àfa gbogbo wa, ọmọ markaz lèmi náà. Bàbá nítorí ẹ̀ ló jẹ́ njòkó tì ní yọmọ nìkọ́ba ṣàpè ṣé kàádámù yìí jòkó tì í, àmọ́ tó jẹ́ njòkó tì ní ni pé ọmọ markaz lèmi náà, tí kì í bá já sí wípé kọ́mọ kan tó wà ńbẹ̀ wípé bàbá yẹn ló bí èmi tẹ́ẹ̀sì ní njòkó lérí àga rẹ̀ yìí ni mo yìí jòkó ibi tẹ́ ẹ jòkó wọn lèmi náà bá jòkó.
Bẹ́ẹ̀ni.
Ó ṣẹ̀ṣẹ̀ wá yé wa lónìí pé abájọ bàbá ń sáàfù markaz gẹ́gẹ́ bí ọmọ kéwú, wọn ò sáàfù rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹni tó ní.
Ní. Masha Allah.
Tọ́ bá ń sáàfù ẹ̀ bí ọmọ ẹni tó ní ni ó ṣeé ṣe kó má dàgbà tó ibẹ̀ ni, torí gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí máa jogún bí bàbá bá pàṣẹ dé wọn èé ṣe kún mọ́, wọn máa jẹ ni.
Allahu Akbar. Bẹ́ẹ̀ni.
Àmọ́ wọ́n ń sáàfù ẹ̀ bí ọmọ kéwú tí ó fẹ́ sin àfa rẹ̀.
Àfa rẹ̀. Masha Allah.
Eléyìí náà tó ká máa ṣàdúrà fún bàbá Lágége.
Alhamdulillah.
Bàbá tó wá dákọ̀ gbogbo àwọn tí wọ́n jẹ́ classmate wọn àtàwọn tí wọ́n tún jù wọn lọ ńbẹ̀.
Masha Allah.
Mélòó àfa ló lè ṣe bẹ́ẹ̀?
Ah! Àfa mi yóò bùkún eré àga tó jòkó sí ìtún àbùkún ojú eré ẹ.
Alẹ́ ẹni máa fọjọ́ kọjú erí.
I was born in kinní kan.
Àfa kan sì ń gbé 60 years lòun, ah, 53 lọ ẹsẹ̀ dá.
Àwọn tá a kéré ló yẹ kán máa pa lóhùn fún. Yẹ kán máa pa lójú àwọn tí wọ́n mọ.
Ó sì sọ lé mídíà, kẹ́rin sọ lé mídíà pé wọ́n ti pé 60 years. Ah!
Kíkẹ́ ìrájọ kú fún mi.
Ẹ wo ẹ̀wọ̀n kan báwọn. Bàbá Alágége déètì ọjọ́ tí wọ́n bí wọn ò dàrú.
Bẹ́ẹ̀ni.
Torí wípé bàbá ní tí wọ́n fi sẹ́rí bàbá Alágége yẹn jọ ṣé Ádámù wọ̀.
Masha Allah.
Ṣé Ádámù 1917 wọ́n bí wọn. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà kò sí ẹni tó ọmọdé ìṣà rẹ̀. Àwọn àfáà wa tí wọ́n ti lọ.
Date of birth.
Kò sí. Àfáà mi ń kú báyìí dé, ẹlòmí ò bu 95 fún ni, ó sì 175. Kéèyàn ó sì bu 20 ọdún kún ọjọ́ eré bàbá.
Wọn àdàgbà tó bẹ́ẹ̀ o, wàhálà ló jẹ́ gbó.
Wàhálà ló ní wọ́n gbó.
Láti bá ṣe Ọlọ́run.
Bàbá Sheikh Adam 1917 ni wọ́n bí wọn, kò dàrú. Ìtàn Sheikh Adam ò dàrú. Bẹ́ẹ̀ nìtàn bàbá Alágége tó náà dàrú. Gbogbo àwọn àfáà yòókù nìtàn wá dàrú. Bí tàn tiẹ̀ ṣe dàrú náà, ìtàn Ṣéwù dàrú, ìtàn Mùrídì dàrú.
Kẹni tí ó yàn.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Ìtàn Ṣéwù dàrú, ìtàn Mùrídì dàrú. Ṣéwù 1960 wọ́n bí wọn, Mùrídì 1955. Ọ̀gbọ́.
Àkàrà kúlà.
Ìtàn Ṣéwù dàrú, ìtàn Mùrídì dàrú.
Sehu ní "I was born in 1960." Mùrídìí ní "I was born in 1955." Mùrídìí wájú Sehu lọ. Ọ gbọ́kọ́ sí.
Àgbọ́yé bàbá.
Babalágége ni ọ̀dàrú. Kí ni tán Babalágége òfin dàrú? Babalágége ò bùkọ́jú erí. Ibi tó ti mọ̀ pé wọn ò bùkọ́jú erí, ìtàn wọn ní ọwà musajal.
Bàbá kọ́lẹ̀.
Wọn kọ́ lẹ̀. Kí ni wọ́n wá fi ṣe àlámà rẹ̀ tí wọ́n fi sàjálà rẹ̀ kalẹ̀? Òun ni ọjọ́ tí bàbá wa Rọ̀yìnzù Nìkọ́bà, ọdún tí wọ́n wọ mọ́ríkàsì wá kéwú.
Masha Allah.
Ọdún òun náà bàbá Lágége sẹ́mi pé yìí ó lẹ́rìí? Àbí pé ọdún tí bàbá Rọ̀yìnzù Nìkọ́bà Èyí ṣe tí bàbá Lágége fi lè ṣe bẹ́ẹ̀ tí wọn ò fi sọ wípé àwọn àti bàbá Rọ̀yìnzù Nìkọ́bà yìí díẹ̀ ní ń bẹ láàrin wa.
Tán wọlé kéwú.
Tán bá wí bẹ̀ fáwa, àwọ̀ gbà gẹ́gẹ́ bí àfáwa, á sì máa gbé kí àwa náà ní dàtàrú. Wọ́n kàn ń bẹ lẹ́yìn mi tí wọ́n ń sáàfù àfa àwọn ni. Ọdún tó wọ́n wọ mọ́ríkàsì ni mo jáde, 1958, àbí?
Bẹ́ẹ̀ ni wá.
Iná ni Babalágége 1958. Ìtàn Babalágége ọ̀dàrú. Èyí ṣe tí sàn ṣéwù tiẹ̀ dàrú. Ó ti yé báwọn.
Àgbọ́yé bàbá.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Bàbá sùn tún ní abọ́ tún tàn séwù rẹ̀ ṣe nísìn, tá a sọ èjì rẹ̀ torí ń bẹ lọ́wọ́ wa, tá a sọ date of birth rẹ̀ fún ọ nísìn, ẹ̀ tó bẹ̀rẹ̀ ebú ẹ̀ là ń bú séwù yìí.
Òun náà sì ní tá a fi sàjálà rẹ̀.
Ó sì ń tàbí jàzára rẹ̀ torí wọ́n láwọn méjì, wọ́n láwọn tí wọ́n jọ bí wọ́n síra wọn, wọ́n lẹ́ni tó jù lọ. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Abáni aṣọ nísìn yọ bẹ̀rẹ̀ ebú. Ó ti ká máa fi ọjọ́ kún ọjọ́ erí bí ìgbà téèyàn mórí tọ́lọ́run ṣe fún un. Wọ́n ní ọmọ èké ni Ọlọ́run dájà báyìí fún un, ó dájú kún ní ọmọ jàságbà lọ. Ọ̀gbọ́kọ́ sí.
Àgbọ́yé bàbá.
Bàbá lè wá sọ wípé ẹni yìí sínú ọ̀mì ni, ẹni yìí báyìí ni, ẹni yìí báyìí ni.
Wọ́n sọ lánàá.
Wọ́n sọ lánàá.
Bẹ́ẹ̀ ni.
Sínú ọ̀mì ni. Ata bàbá wa sa, bàbá wa sa, bàbá wa Sàrújì, bàbá ni àwọn yìí ń sínú ọ̀mì jìnnà púpọ̀. Bàbá Sàrújì ọ̀sáré kúnlẹ̀ pé sínú ẹ̀yìn bo ọmọ kéwù yìí ní jẹ́ ẹ̀ wò rí Ọlọ́run.
Ẹlòmíì ò pàdé classmate rẹ̀ bí wàá nìkan mọ̀ lù ú.
Wàláì bí wọ́n dé ta gbangba, bàbá wọn ni àwọn classmate wọ́n ti pa àwọn classmate wọn jáde níbi wáàsí rí, gbogbo wọn sì jáde. Àtàwọn táwọn náà wò pé bàbá yìí tá fẹ̀gbẹ́ gbá wọn.
Àti classmate bàbá láyé gé ni wọ́n.
Bàbá wa kẹ́ ń bẹ́ ń yà yín nílé alẹ́ yà yín. Ó ti yé báwọn. Bàbá dáadáa ni. Èmi kàn máa ń rí wọn ni wọ́n sì máa kí mi. Àṣé classmate bàbá Lágége ni wọ́n.
Allahu Akbar.
Látọ̀ọ́dún wọn ti ń bá ní wọn báyìí, wọn akramakumullah, akramakumullah, kí classmate bàbá wa nu.
Allahu Akbar.
Bàbá ló pè wọ́n jáde fúnra pé gbogbo classmate mi ó jáde ibi wá sí ní Sani Ọ̀kìn, gbogbo wọn sì bóde. Wọn ni gbogbo àwọn classmate mi nù. Ìwọ sọ àwọn classmate tiẹ̀.
Kò ní.
Kò ní.
Ó ti dàgbà ju classmate lọ.
Ó ti dàgbàjà àwọn classmate rẹ̀ lọ.
Ayakumullah.
Gbọ́ Ọlọ́run ó sì wá yàn ọ jẹ, Ọlọ́run fún ọ lára tó nǹkan díẹ̀ náà lára ọ̀hún. Ọlọ́run á máa ṣe bẹ́ẹ̀.
Allahu akbar.
Ẹni tọ́lọ̀ ń bá rí pé yóò ṣe fáàrí, yóò ara fà lẹ́sẹ̀. Ọlọ́run á fà lẹ́sẹ̀ níbì kan, pàṣẹ eléyìí yóò ṣe fáàrí, yóò wá fà lẹ́sẹ̀ níbì kan.
Ayakumullah.
Ayakumullah.
Ó lè fún ẹlòmíì lówó kọ́ má fún lára, bọ́lọ́run ti sinú. Ọlọ́run sì lè fún ẹlòmíì lára gbangba, kò ní sówó. Ẹ wo tàbá dúró Ọlọ́run.
Ẹlòmíì lè mọ kéwú, kò ní sáà tí ó fi lò ó.
Ẹlòmíì lè mọ kéwú, kò ní láhán.
Ẹlòmíì lè láhán.
Ẹlòmíì lè lágbájá, kò ní sí kéwú lẹ̀. Bọ́lọ́run tí máa ṣe tàbá dúró nǹkan rẹ̀ nù.
Akramakumullah.
Kọ́sìm.
Ọlọ́run ní tẹ́lẹ̀.
Yóò ra mọ́tò jíìpù fẹ́ lòmíì, dírẹ́fà rẹ̀ òun ó tóbi.
Ẹ̀ tó ní jíìpù kò ní
Ẹni tó jíìpù òun ò rí sanko, òun jíìpù ọwọ́ àjòkú lẹ́yìn dírẹ́fà ó dírẹ́fù mọ́tò. Táwọn ọlọ́pàá bá dá wọn dúró, wọ́n wà ní ẹjọ́ ẹ ṣe àmọ́.
Where's particular?
Ẹjọ́ wẹ́ particular, wẹ́ particular.
Àwọn kìíní wà lẹ́yìn.
Àbúrò yín kọ́ ni mò ń bá wí alẹ́ yìí gángan. Wọ́n máa bẹ́rí fún dírẹ́fà. Bọ́lá òun ti senu, òun tó rí ẹni ọ́ lára ńlẹ̀ tí ò fún lówó.
Mashallah.
Tí wọ́n á ń ṣe dírẹ́fà ní tí ò lára. Bọ́lá òun ti ṣe òun nù ni. Òun ni pé Ọlọ́run máa wá bàṣírí àwọn àfa pẹ̀lú àlìkínbà.
Akramakumullah.
Ọ̀gbọ́, Ọlọ́run á bo àṣírí àwọn àfa pẹ̀lú àlìkínbà gbàgbára. Bẹ́ẹ̀ lómi bá wo agbádá tán tó fún àlìkínbà sí wọn ni ẹjọ́ ọba gbogbo ẹ̀. La ilaha illallah Muhammadu Rasulullah.
Àìjẹun ló ń gbòkọ́ ní òjò tájá.
Ẹ̀ bó wa ni.
Báwọn ti rí inú klọ́ọ̀bù ọ̀nù.
Kọ́sí.
Akramakumullah.
Irú gúlọ́ọ̀mù rẹ̀ tún nìyẹn. Bọ́lọ́hun tí senu ni.
Ayakumullah.
So babalágége ọlọ́mọsá jẹ́rí wọn pẹ́.
Àmín.
Ẹ̀ẹ́n bẹ́lẹ̀ yìí ti rí lò nínú kọ́sìm.
Akramakumullah.
Tó bá dìgbà mí pẹ̀lú ògùn Ọlọ́run. Gbogbo ilé náà fi ń bára wa ṣe Àfi entertain ara wa nígbà tí sọ̀rọ̀ káwa àti kẹ́kọ̀ọ́ káwa entertain ara wa last.
Àti kẹ́kọ̀ọ́
Ó ti kù ṣẹ́jú 5 kan o.
Bó ti rí òun nísìnyí, olòṣì ni yóò gbé nísìnyí, yóò wà ní sẹ́wù nàmbá wí. Ṣé sẹ́wù tiẹ̀ nìkan ni ọ̀sán ra?
Agbára kò ń la ṣé tiẹ̀ nìkan wà lìkí ń bá.
Ṣé sẹ́wù tiẹ̀ nìkan ni wà lìkí ń bá?
Àbúrò nìkan ló mọ kí ó jò láhàn.
Ó ẹ gbọ́ àfa.
Agbára kò ń la.
Àwọn èèyàn dá o.
Àbòsí.
Ẹ yé máa gbégbé kúgbe ntí wọn ò bá sọ̀rọ̀ lọ, ẹ má ní wọ́n ń sọ̀rọ̀ lọ bẹ̀ má.
Ẹ yé bò wá sí ẹbẹ̀rù.
O ti yé báwọn, ńgbà wọn bá ti dáko ẹnìkan, o ti yé báwọn, ọ máa wá lè kó kòbókò bá séwù rẹ ńlẹ jẹ́jẹ́ tó jòkó. Séwù ẹ̀yin náà ẹgbọ́n tó tún wí.
Wá yọ wọn sàn.
O ti yé ọ wá ya ọmọ ọsàn tí kó pópó lè bá ìwọ eléyìí bọ́ ara rẹ ọ lọ́dọ̀ séwù rẹ kọ́ ara mọ́tò fún ma, ọ wá gbé fídíò lè bá ẹ wọ́n ló ṣe ọmọ kéwìn yìí ẹ ò rí nǹkan gidi bí o ti dún ẹ olókùn tẹ fẹ́.
Ìṣẹ́jú 4 tó kù lẹ̀ yìí.
Náà.
Ọ̀rọ̀ ibi tí a bá gun òkè yẹn náà ni ẹja bá bẹ̀ sọ̀kalẹ̀.
Ok.
Ọ̀gá ẹni tó jẹ́ eléré àwọn tí wọ́n ń pera wọn rọ̀hánì.
Rọ̀hánì yóò.
Ẹ ti já mọ̀ pé rọ̀hánì yúnà, ṣètọ́nì yúnà, dàjálì yúnà, nárì yúnà, agolùmọ́nì yúnà ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
A rí fídíò kan, kílíù kan tẹ́nìkan sẹ́ndì sí wa.
Ok.
Ó dẹ̀ tálí mọ̀ ní tẹ̀yànjú lọ́wọ́ yìí. Tí ọ̀gá àwọn yẹn sọ pé ẹni wọ́n mọ kéwù o, pé kódà àwọn mọ kéwù. Ó ní gbogbo ayé, gbogbo ẹ̀dá gbà pé Ọlọ́run ń bẹ. Àmọ́ kò sẹ́ẹ̀rì kan tó lè àkọ́rà wípé Ọlọ́run ń bẹ lóòótọ́. Kò tún wá sẹ́ẹ̀rì kan tó lè àkọ́rà wípé Ọlọ́run ò sí. Ẹnìyẹn ló wí bẹ́ẹ̀.
Ok.
How come?
Ń jásí wípé òun mú lọ́wọ́ wípé àlè pọ́lọ̀ ń bẹ. Àti lè pé òsì torí kò sí ẹ̀rí kan.
Ó tún wá ní tẹ́ ẹ bá mẹ́rin wá pé Ọlọ́run bẹ, ó ní sí Ọlọ́run ṣe ìsíyà ni sá lè fílẹ̀ báyìí pé Ọlọ́run èyí ta pé Ọlọ́run ta lè fílẹ̀ Ọlọ́run báyìí pé mẹ́rin wá.
Ẹ̀rí èsì rẹ̀ ò jìnnà.
Ok.
Ìmọ̀ àwọn ò tó nǹkan ni. Ìmọ̀ tí ń lò káhá.
Ok.
Kọ́ wọ́n pé Kọ̀ káhá, kò ju kò kún de rọ́ọ̀bù gan, kò ká golo rọ́ọ̀bù.
kò kún aha. Ayakumullah.
Abdulkadir. O ti yẹ báwọn àkúntà máa nà. Nígbà tó bá ní pé kò sí ẹ̀rí lérí wípé Ọlọ́run ń bẹ, kò sí ẹ̀rí lérí wípé Ọlọ́run ò sí. Torí pé ẹ̀ fojú rí àbí?
Bẹ́ẹ̀ni.
Àlìjánu tí wọ́n ń pè tí ń ṣiṣẹ́ fún ọ, tí ń fún ọ ní gbogbo nǹkan tó ń lò, tó fún ọ ń kúwà, tó fún ọ ní gbogbo nǹkan tó ń lò yìí, ìjó orí àlìjánu, ìjó ṣe é fọwọ́ mú tó lè fìlì ẹ̀. Tó bá yẹ kó bá lè fìlì ẹ̀ pé àlìjánu jáde lórí social media, ayé ti dẹ, kò sí irọ́ mọ́, kò sí irọ́ kẹtẹ́nì kan pamọ́, ayé ti da, àṣírí ayé ti tú. Níta fi da ọ lóhùn nù ni mú àlìjánu jáde lórí social media ká máa wò báyìí, mo fẹ́ bi lọ́rọ̀, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ̀.
Ní béèrè béèrè lọ́wọ́ rẹ̀, ìrì ó burú.
Àwọn nàṣí bí náà.
Ìbéèrè ń bẹ́lẹ̀ o.
Pè é jáde kí gbogbo ayé ọmọ wò, ó rí àgbákò mílíọ̀nù àwọn fi ọmọ wò láìfù millions. Tọ́ ọ bá ti lẹ́rọ àlìjánu mú jáde tí wọ́n sì ń lò tí sì ń dá ọ lóhùn, bẹ́ẹ̀ ló ti mọ̀ wípé Ọlọ́run ń bẹ. Àwọn tí ń lo Ọlọ́run náà mà pọ́ Ọlọ́run ń bẹ torí ń dá wọn lóhùn. Ọlọ́pàá àlìjánu ni wọ́n ń lò, ó ti bá wọn tí ń dá wọn lóhùn ló fi gbà wípé kò sẹ́ẹ̀rì fún pọ́lọ́run bẹ. Èyí wọn kàn. Ẹlẹ́ẹ̀kejì, ayé tá a wà yìí, ẹnìkan ló dáa.
Masha Allah.
Tí ó bá sí Ọlọ́run, bóòlù ti wáyé, bóòlù ti kú. Ó yẹ kó o mọ̀ pé processing kan ni. Wọ́n náà wá rí ẹnìkan kó lè sọ pé èyìnbó kan ló processing bá àti bímọ àti bá àti kú.
Masha Allah.
Ọlọ́run wa ń sọ pé òun pamọ́. Àdọ́hìr mọ́ hàn sí àwọn tí wọ́n bá wá mi tí wọ́n kàn mí. Ọ wá Ọlọ́run kọ kàn ló fi ní bọ́yá kò sẹ́ẹ̀rì fún un. Ó ti yé. Alukurani tí wàá mọ̀ pé irú àwọn báwọn wà. Ọ wá ní wa man ya'du an dhikri rahman. Ẹni ọba gún rí kúò níbi pọ́lọ́ òun bẹ. Ẹ̀wọ̀n nǹkan ẹni bá ti ní òun ọ̀gbà pọ́lọ́ òun bẹ.
Nuqayyid lahu shaytanan.
Nuqayyid lahu shaytanan. Ẹ̀wọ̀n kan shaytanan. Á wàá mú ẹyọ kan nú àwọn èṣù, nú àwọn èṣù, nú àwọn àlìjànú. Á mú ẹyọ kan, á wàá dẹ́ sí i.
Fahuwa
Wa huwa lahu qarin. Òun náà máa bá sọ̀rẹ́.
Masha Allah.
Gbogbo ẹni bá ti ń béèrè pé ìjọ Ọlọ́run sì ń bẹ àbí òsì, à kọ̀sẹ́rì pọ́lọ́ ń bẹ, kọ̀sẹ́rì pọ́lọ́ ń sí, nuqayyid lahu shaytana. Á wàá mú èṣù kan, ṣèyítọ́nù kan, àlìjànú kan, fa huwa lahu qarinu. Á wàá rán sí wípé Ọlọ́run ọ̀gbà pa ń bẹ, ìwọ lọ́dọ̀ ẹ̀.
Lè sọ ọ́nù sí ọgbọ́.
Àgbọ́yé.
Ẹ̀hẹ́n, Ọlọ́run ti sọ yìí so wàlẹ̀ iyasu billahi min bimisli min misli àdìhí alimakula. O ti yé, alẹ́ iyasu billahi min misli àdìhí alimakula, irú ọ̀rọ̀ bú báyìí, àtọrọ àforíjì lọ́dọ̀ ọ̀nà lórí ẹ̀. Kọ́dà bá a ti bá a wí yìí, ọlọ́mọsà tó feríjì wá.
Àmín ya Allah.
Àpèjúwe ń bẹ tẹ́lẹ̀ ẹ̀ ṣe, ó ti yé báwọn. Lápèjúwe, kí wọ́n sọ ó di mágàjì lé, ó ti yé báwọn. Kẹ́nìkan ọmọ mágàjì lé pé kò fẹ́ dá fún bá mágàjì ni, àbí bá mágàjì burú ni, ó ti yé. Kí wọ́n wá já kí mágàjì wa ní kókó wa ẹ̀kún wa kí ló fàjà wà ní eléyìí bú ni wọ́n á gbà náà kò ní dáa fún yín, ó ní àbí yín burú ni.
Bá rojọ́ wájú mágàjì.
ọgbẹ́ Nítorí wọn bú mágàjì, àwọn náà bú mágàjì nù.
Bẹ́ẹ̀ni.
O ní wí bẹ́ẹ̀, ń tọ́sọ ni pé ń bú yín ni, àwọn ó ní àbíkọ̀ fẹ́ dáa fún yín ni. So bẹ́ẹ̀ yẹn bá ti ń gba ẹnu àwọn tí ń pé ọ̀sọ́lọ́hún sọ̀rọ̀ pé wọ́n ní ọ̀sọ́lọ́hún, wọ́n má tún wá sáré kọ̀ yín òun náà lẹ̀ fún yàrá pé yàn wí bẹ́ẹ̀. Òun ni pé ẹ̀yin èèyàn má má bá wọn wí mọ́.
Masha Allah.
Ọlọ́run ń bẹ, àkídà Islam iná ni. Kódà àwọn kèfèrí gbà kọ́lọ̀ ń bẹ. Àwọn mùsùlùmí làwọn tá a wí o, ayé ẹ̀kọ́ ni wọ́n tún wá ní kò sẹ́ẹ̀rì pọ́lọ̀ ń bẹ àbí ọ̀sẹ́ lẹ́rìí. Àwọn kèfèrí tí wọ́n, àwọn oníṣẹ̀ṣe, wọ́n tún jù wọ́n lọ lọ́dọ̀ Ọlọ́run.
Allahu Akbar.
Ó ó.
Àgbọ́yé bàbá.
Wàláhì, àwọn oníṣẹ̀ṣe gbà pọ́lọ̀ ń bẹ. Elédùà ni wọ́n pè Elédùà. Elédùà akọ́dà àṣẹ̀dá. Wàlà inza alta man khalaqa samawati, ẹ bá bí wọ́n pè tá ń dá sánmà àtilẹ̀, wọ́n ní Elédùà ló dá. Èyí wá ṣe tẹ́ ń sin àwọn kìnìún wọn ni àwọn ní òjíṣẹ́ Ọlọ́run. Mo sọ pé àwọn òòṣà tí wọ́n ń sìn wọn, Ṣàngó ní Ọ̀rúnmìlà ní kìnìún kan, ó ti bá wọn òjíṣẹ́ ni wọ́n. Àwọn rí wọn gẹ́gẹ́ bí òjíṣẹ́ tí Ọlọ́run wọn náà sá wọn, ó ti yé. Wọ́n wá rí Ọlọ́run gẹ́gẹ́ bí ọba tó ní iṣẹ́ lókè, torí pé ẹni kéfèé, àwọn kèfèrí wọ́n bá pè tọ̀ wọ́n gbà akọ́dá ayé ìbà rẹ o, òkè wọn wò, aṣẹ̀dá ayé ìbà rẹ o, ìbà wọ́n ṣe àjúbà kìnìún kan, ìbà kìnìún kan àtẹ́lẹsẹ̀ wọ́n wà ní wọ́n tún wá kó báyà ìbà yà bà kó tó dé ní kodò tí ó sì jẹ.
Àmúrò sẹ́yìn.
Àmúrò ọ̀sẹ̀ yóò mú ẹ, àmúrò bá sẹ́yọ yóò ṣe ẹ̀jẹ̀ ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Arógbó aṣọ má balẹ̀, ó jẹ pcc tó bá yẹ pásọ complete lọ́wọ́ lọ lè rà.
Yóò balẹ̀. Àbí kó jẹ́ kí mọ́ rù.
Àwọn yẹ kéèké bá lọ́dà àbúlẹ̀ ẹ kọ́sìm.
Náà.
Bẹ́ẹ̀ yóò ti rí nù ni, ẹ má dáhùn lóhùn.
Irú ẹni kí n dájọ́ rẹ̀.
Ó ti kú ònú Ìsìlámù náà ni. Ẹnu ọwọ́ àánú àwọn tó ní rí dà inú mùlẹ̀hìdínà lọ́wọ́ bí ó ti rí nù. Ọlọ́run ó sọ wa yòókù di ọ Monday, torí èyí tá a ṣe ní Monday la ṣe ní Tuesday, èyí tá a ṣe ní Tuesday la ṣe ní tó bá di Tuesday a máa continue pẹ̀lú àwọn ọ̀rọ̀ àwọn ohun tàṣọ wúfù lérí eléyìí òun dúró báwọn.
Masha Allah.
Wọ́n ti máa a tún máa continue ọ̀rọ̀ mi lọ, àkànfẹ́ kó yé àwọn èèyàn náà ni. Tọ ẹ wọ́n máa tún na ẹlẹ́hà.
Torí àpò mẹ́rin.
Àfa máa tún na ẹlẹ́hà.
Torí 800.
Ṣé súnà nábì nìyún?
Ànàkẹ́nu owú.
Àwọn àfa ẹlẹ́hà tó da kìmáàrù borí, kéèyàn ó sì fi ẹ̀sẹ̀ dá pátánì, gbogbo ẹnu ó sì wù.
Kó sì sí kìmọ́rù lérí.
Wàláhì, lérí mídíà ẹlẹ́hà sì sí kìmáàrù báyìí.
La ilaha illallah. Torí ₦800 àpò mẹ́rin.
Ọ̀gbọ́.
Ayakumullah.
Tọ́ ẹ pé jẹ̀lì bàbá òun jọ wọn bá dáàbò wọn ijó yìí ni wọn ní jẹ̀lì bàbá.
A kiri bàbá.
Kí ló pè?
Ẹ.
Asọ̀rẹ́ sásọ̀rẹ́ lọ́dọ̀ tiẹ̀ lọ́nà ẹlẹ́hà nàkúnà.
Ayakumullah.
Àwọn ara àwọn tá à ń sọ náà nù tí wọ́n ń ba jẹ̀lì bàbà jẹ́ níjọ wọn dáàbò wọn kọ níjọ náà pé jẹ̀lì bàbá aṣọ bàbá aṣọ rẹ̀ orí tá a gbé jẹ̀lì bàbá sí orí náà ó tún rẹ̀ rú kẹrù mọ́ jẹ̀lì bà gẹ̀gẹ́gẹ́tì gẹ̀gẹ́gẹ́tì gẹ̀gẹ́gẹ́tì.
Ẹ sì fi blòsì.
Ó sì fi ẹsẹ̀ sí. A wèrè ní àfa yìí, mo rò pé ń fa kolo ń mú kolo, wọ́n tún mú kan nísìnyí, Wọ́n mú kan, kí ni wọ́n pè é?
Ayakumula.
Ẹlẹ́.
Ẹlẹ́. Wọ́n mú ẹlẹ́, wọ́n wá lóun dàbí sọ́bọ̀ báyìí. Tí ó bá máa mú ẹlẹ́, bóòlù yẹn ó ṣe mú odidi ẹlẹ́hà tó lo jẹ̀lì bábà pẹ̀lú kìmáà kó o sì fi ẹ̀ lérí ₦800.
Àpò mẹ́rin.
Ah, irú ìjà àfa àbáwọn ìjà àfa wèrè nu.
Súnà wèrè ni.
Súnà ẹ̀ hàn nà níyùn eyín ẹ̀ sàfà. Gbogbo bí yòówù ọba lè ti kéwú, àwọn àfa rẹ̀ ọ̀kọ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
Ọ wá wo ẹ̀ hálágbàjì.
Táyì táwọn ẹlẹ́hìí ó mọ dán.
Yóò sì máa wùyàn.
Lólólólólóló.
Wọ́n wá lè gba àmánà lágbàjì, ọ wá ń sí lóun lòkulò.
Subhanallah.
Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Tó yẹ pé fúnra obìnrin mi ló di ìdílé fẹ́ ọkọ nítorí kún lè dẹ̀ hábọ̀ òun lérí.
Allah.
Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Ẹ̀yin ẹlẹ́hàá náà, ẹ dákun torí Ọlọ́run, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ àwọn ọkọ yín. Ẹ bá ti lo ẹ̀há, ẹ ti yàtọ̀ fáwọn obìnrin tó kù.
Bẹ́ẹ̀ni. Ara.
Nígbà tí ẹlẹ́hàá àtàfà wa ń jà tọ́wá ní má bọ́ kí ni wèrè sọ tó filefile rí àbá màálìm àbẹ ẹ sẹ́rí bú ni. Má ẹ wá wà omi èkó lẹ́sẹ̀ mú mi o, èmi o ẹlẹ́hàá nù.
Àfáà dákẹ́, subhanallah.
Subhanallah, ọ wá dákẹ́ báyìí wá wò.
Subhanallah.
Àbáwọn ẹlẹ́hàá tí wọ́n ń jó TikTok, gbogbo oríṣiríṣi wọn ti wá pọ̀, wọn ò lo ẹ̀há bí wọ́n ti gbé kalẹ̀ mọ́, wọ́n ti dàrú.
Masha Allah.
Ìbẹ̀rù Ọlọ́run ló ní ẹ̀há.
Ẹlẹ́yà tún gbèsè mọ́ lọ́jà.
Ọwọ́ pọ̀ ní TikTok bẹ́ẹ̀, ẹlẹ́hàá wọn ń jó báyìí, àwọn àgbákò ojó gidi. Ẹ dákun torí Ọlọ́run, gbogbo orú eléyìí náà, ẹ já bẹ̀rù Ọlọ́run. Ara ń ti ń ba ojú Ìsìláàmù jẹ́ lọ́wọ́. Ọlọ́run níjọ́ bàjẹ́ fún wa.
Allahumma.
Ẹlẹ́hàá náà tí wọ́n náà, ọlọ́mọsájọ́ pàdé aláàánú kọ́ máa ń kọ́ sí wulẹ̀ o. Èmi ò advice kọ́kọ́ kọ́ lẹ̀ o, kí wọ́n bá ọkọ sọ̀rọ̀, kí wọ́n fún ní second chance.
Lúlù tí wọ́n á lu ẹlẹ́hà ńkọ́?
Wọ́n fún second chance.
Domestic violence, ìjọba ò faramọ́.
Kó mọ̀ mú ẹ̀lẹ́.
Ọlọ́run ní tí ń bá mú ni wọ́n sọ fún kó filẹ̀, àmọ́ kọ́kọ́ kọ́ má kọ́kọ́ lẹ̀ o, kọ́ dákun torí Ọlọ́run, kó sì máa lu ẹ̀ha rẹ̀ lọ́bẹ̀.
Ibẹ̀ nu sára ti tẹ kàálẹ̀ pé kéèyàn fi kọ̀kọ́ lẹ̀ o, ẹ̀yin tẹ́ mọ̀ kí n mú nǹkan tẹ́rì ẹ ti yí.
Àwọn àti màbẹ́rẹ́ ayé bí òyìn ẹjọ́ fún second chance. Ìgbà tí wọ́n bá fi wá yọ, tó bá padà wá yọ àdá, ìgbà wọn ní òtò wá ní tọ́ ọ wá ó tó báyìí, ó ti wá ẹjọ́ ọjọ́ máa tó máa bá tì í lọ ná. Níjọ́ tó bá wá yọ àdá, àìsàn àmọ̀ pé nǹkan ti lóòótọ́.
Gé.
Ọ gbọ́kọ́ sí.
Àgbọ́yé bàbá.
Bó ti rí nù ni.
Ọlọ́jà rí pẹ́.
Ọlọ́run ó sì yọ àánú rẹ̀ wá.
Àmín.
Asalatu wa salam alayka ya Rasulallah.
Ẹwà mi.
Asalatu wa salam.
Wazir.
Yóò dáa fún mufti yakuna làákà yìí sùn.
Òun náà ló gbé tijó ní wa.
Bẹ́ẹ̀ ni, ìdíjọ́ ní jẹ́ Ọlọ́run ojú ní ọ̀ṣà wọlé nípa.
Tijó ní ló gbé wá. Ó ṣẹ̀ wọlé ni.
Ń bọ̀ láti kíní ìjọba tí wọ́n kíní ìjọba tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ ní tí ń bọ̀ wá.
Kámpù. Ìjọba olómúlẹ́rú.
Wọ́n gba mufti lọ́wọ́ mi.
Allahu Akbar.
Wọ́n gbé wọn, wọ́n ti dégbẹ́ tí nísìn.
Gọ́ọ̀mẹ̀ntì ti gbà lọ́wọ́ wa.
Gọ́ọ̀mẹ̀ntì gbà lọ́wọ́ wa. Wọ́n lọ́dún kan làwọn fi lò. Ìjọba gbà.
Ìsìn ìjọba.
Wọ́n ní wọ́n wá sin àwọn.
Ó dà bẹ́ẹ̀.
Ọlọ́run ó jẹ́ lálùbáríkà. Bàbá wa Mawlana Sheikh Adam Yahya Al-Fulani, Wazirul Markaz, Mudiru Daril Hijra wa imami masjidi àbí wa khatibu masjidihi.
Wazirul Hafizahullah.
Ọlọ́run mọ́sàbá wa sọ wọn.
Àmín.
Wọ́n ń ṣèyàwó ọmọ wọn, àwa náà ọba wà ń bẹ̀, àmọ́ torí torí lẹ́àmúrì má.
Bẹ́ẹ̀ ni bàbá. Bẹ́ẹ̀ ni.
Ó ti bá wọn, ó mú wa má sí ní Kánò lára ndì.
Kánò.
Ó ti yé wa kọ́lọ́ mọ́sá wọlé àná, àmọ́ gbogbo ẹ̀ àjọ ń ṣe náà ni.
Bẹ́ẹ̀ ni. Ah, ó bàbá ó
Gbogbo àwọn yẹn wá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, alájọ wọn lè márùn bẹ́ẹ̀, bàbá wa Salati ń bẹ́ẹ̀, Amirul Waizin, Mudiru Anna Rashid ń bẹ́ẹ̀, àbá wa Ọláyíwọlá ń bẹ́ẹ̀, Imamu Azumina Láwùn bẹ́ẹ̀, àbá wa gbà Akínwùmí, àbá wa Adéwọ̀lú, àbá wa Isa Alunaka, àwọn ń bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wáfúdù Babalágége.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Masha Allah.
Ọlọmọsàbá wa sọ gbogbo wọn, kó ṣọ́ wọn padà dé.
Àmín. Àmín.
Bàbá Sheikh Adam Yahaya, Ọlọ́run jẹ́ mi wọ́n gùn sí, Ọlọ́run jóore wọn pọ̀ sí, jáàánú wọn pọ̀.
Àmín. Àmín.
Eléyìí tọ́lọ́run ṣe yìí, oore ńlá ni.
Alhamdulillah.
Orí nǹkan ọba wọn ṣe, wọ́n tún wá ṣe nìkọ́ba, wọ́n tún ṣe osbun Sheikh yawmu nìkọ́ba, gbogbo ẹ̀ ni wọ́n ṣe òní yawmu nìkọ́ba.
Yawmu
Bí ṣe ń dùn lágége bẹ́ẹ̀ ni ń dùn ní Kánò. Sheikh Adamu tún bẹ ní Kánò tí wọ́n ń dún.
Bẹ́ẹ̀ ni. Àṣẹ àwọn Haúsá fẹ́ràn sí Ádámù.
Ẹ wọ́ yàyàyàyà.
Nígbà tí wọ́n gbé orin sí Ádámù sí.
La ilaha illallah.
Ó dùn bàbá.
Inú wa wá dùn kálukú wọn.
Ó dùn.
Àbáwa ẹsẹ̀ alóríkà wá sí odidi tíra, ó yìí tún kọ ọ sí odidi tíra, ó tún wá wọ stúdíò tún kọrin.
Mọ́ríkàsì ló dúdú ẹ̀.
Bẹ́ẹ̀ni, ètò ní bil ulumi wan nizami wal amal. Ọlọ́mọsàbá wa fi àlùbáríkà sí ìyàwó náà.
Àmín.
Kọjá bàbá Sheikh Adamu Yàyà Ogun, kọjá wọn borí ọ̀tá.
Àmín.
Ọlá Muhammadu Rasulullah.
Allahu alaihi wasallam.
Ọmọ bàbá Alágége, à ń fẹlẹ́ yìí ránṣẹ́ sí wọn wípé Ọlọ́run ó jẹ́ wọn sọ̀pọ̀lọpọ̀ ọrú eléyìí.
Àmín.
Aburú ó sì ní gbẹ̀yìn rẹ̀ fún wa.
Àmín.
Subhana rabbika rabbil izzati amma yasifun.
Àmín.
Wasalaamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Alamin. لقد جاءكم.
عليكم وعليكم.